Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀ ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ọkọ̀ jọjọ.
Bẹ́ẹ̀ ni bá a ti sọ nígbà tí a dágbére ní ètò alákọ̀ọ́kọ́, a sọ wípé láìpẹ́ láì jìnnà wípé a máa bọ́ sí abala ti ẹlẹ́ẹ̀kejì ti current affairs. Òun náà ni àtútù wa mú àdéhùn wa ṣe báyìí. Àtúntìdé o, àtúntìdé bá a tún ṣe máa ń dé látàrí pé a mọ̀ pé ẹ̀yin olólùgbọ́ wa ẹ ti wà níkàlẹ̀ wípé ká tún jọ mú ti ẹlẹ́ẹ̀kejì wá ti apá kejì current affairs. Ìta wa mú wá lẹ́lẹ́ẹ̀kejì nípa justice for Mohbad náà ni ìta mú wa látàrí pé a ti fi dá wa lójú láti àná wípé òun la máa mú wá, ṣùgbọ́n oníbi tá a yà sí nípa ọ̀rọ̀ ti alákọ̀ọ́kọ́ ló pọ̀. Àwa dúpẹ́ pé àwa ti múlẹ̀ rí wa ṣe báyìí pé tí justice for Mohbad òun la máa mú wá báyìí látàrí ohun tí Yomi Fábíyì tí wọ́n fi léta, òun ni àfẹjọgbéyẹ̀wò ní ti tapa bí bẹ́ẹ̀ bá ṣe ń wọlé tẹ́ ti ń gbọ́ wa, ẹ máa fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ o pípẹ́ ti wọlé látàrí pé ká máa dárúkọ yín, ká sì máa kí yín pé àtijọ́ wà lórí afẹ́fẹ́. Àti Àdùfẹ́, ẹ̀ kí àwọn aráalé.
Tọ́ ẹ kú lé báyìí là ń kára lé ẹ̀rọ wá, òun là ń kérò ọ̀nà. Ẹ kú iṣẹ́ báyìí là ń kí ara oko. Tá a bá wá ti ríra ẹni tọ́jọ́ 2, tọ́jọ́ 3, ẹ kú àti ló yẹ ká máa kíra ẹni, ṣùgbọ́n torí pé àwa àjọ fi àjọ yára nípa ti ara láìpẹ́ yìí, àtúwájọ pàdé padà nípa ti ara, àjọ yára nípa ti ẹ̀mí. Gbogbo yín pátápátá la kí o pé a tún ti dé sórí ètò yín, ètò wa, ètò current affairs apá kejì fún tọjọ́ tòní. Bẹ́ẹ̀ lórúkọ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ní QH Radio International Center, èyí pèdèpèdè káfàtà.
Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé tẹ́ ti ń gbọ́ wa, ẹ máa fi orúkọ yín ránṣẹ́ o, ká mọ̀ pé ẹ ti wà lórí ìlà pẹ̀lú ọkọ wọn bá dàbí pé ẹ wọn ò dárúkọ yín àbí àjọbẹ̀rẹ̀ ni ó jẹ́ wípé ẹ wọn ò dárúkọ wa látàrí pé àtijọ́ wà lórí ètò ni ló fi di pé ká máa fi àwọn àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ o wípé àtijọ́ wà lórí. Àbí mo ṣe ń bàbọ̀ lẹ́ẹ̀kan, mo sọ wípé ohun tí àjọ máa gbéyẹ̀wò tèmi àtàntà Àdùfẹ́ tá àkọ́kọ́ jọ gbéyẹ̀wò kó tó di wá aṣojú òpó lẹ̀ nípa ohun tí Yomi Fábíyì tí wọ́n fi léta o wípé àwọn ṣetán o láti rìlíìsì àwọn àṣírí tó wà lọ́wọ́ wọn. Àwọn ṣetán láti fi àwọn àṣírí tí ń bẹ lọ́wọ́ wọn láti fi léta o, àbí bó o ní káwọn ṣe. Àwọn kan sọ pé rárá o, ká má fi léta torí pé ó lọ́n ṣetán láti fi gbogbo àṣírí tí ń bẹ lọ́wọ́ òun láti fi lé àwọn agbófinró wa lọ́wọ́. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé rárá o, àwọn agbófinró wa gan wọn ò ṣe fọkàn tán látàrí bí wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ Mohbad láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí dé àkókò yìí wípé kí wọ́n fi lé ọlọ́pàá lọ́wọ́. Ohun táwọn àjọ máa gbéyẹ̀wò náà ni pé níbo ni Yomi Fábíyì ti bẹ̀rẹ̀, níbo ni wọ́n bá dé, kí nìdí táwọn èèyàn fi yarí pé wọn ò gbọ́dọ̀ fi àṣírí tó ń bẹ lọ́wọ́ Yomi Fábíyì kò gbọ́dọ̀ fi tó àwọn ọlọ́pàá létí, wípé gbogbo táwọn ọlọ́pàá gan ti mọ̀ nípa ọ̀rọ̀ ó ṣe ọ̀rọ̀ ikú Mohbad táwọn gan mọ̀, èwo ni wọ́n mú ṣe níbẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ kégbàjẹ́ jáde wípé wọn ò gbọ́dọ̀ fi ohun báyìí lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Ṣùgbọ́n kó tó di pé àwùjọ máa mẹ́nuba ètò náà, kó tó di pé àwùjọ máa tẹnu bọ̀rọ̀, orúkọ tèmi ni Bímbọ́ Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayébọ̀bọ̀. Èmi àtàntí Àdùfẹ́ àwùjọ máa mú ètò tí apá bíi wá. Àjọ kọ́kọ́ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ní àgbà tí àsìkò bá tó láti ṣe ojú òpó sílẹ̀, a ó jẹ́ kí gbogbo wa ká mọ̀. Ṣùgbọ́n kó tó di pé a ó jọ máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, ká sáré lọ sí ẹ̀ka ìpolówó ọjà wa kó tó di pé a mọ̀ bọ́ sí agbami ètò. À ń bọ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé.
Èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀rẹ̀, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, a ti dé láti abala ẹ̀ka ìpolówó ọjà wa. Kó tó di pé àwọn bọ́ sí agbami ètò, àǹtí Àdùfẹ́, nǹkan kan ní ó ń kọ mí lómi látìgbà tí mo ti wà níbí látàárọ̀.
Ìdọ̀bálẹ̀.
Mo rí i pé ẹnu ká DJ Babs J látàárọ̀, kò DJ Babs J ò pariwo bó ṣe máa ń pariwo nílé agodo látàárọ̀.
Ẹ̀rí pé mo fa kọ pé wow yẹn.
Ẹnu ká DJ Babs J, kò pariwo. Bí ọdún tó ń bọ̀ ni o, ẹnu ká wọn bẹ́ẹ̀ ṣe máa ń gbé tó máa ń gbà, kò gbé lọ, kò gbé lónìí.
Nǹkan tó wá jẹ́ kẹ́nu káwọn máa wá sọ.
Ẹni tó jẹ́ kẹnu ká wọn.
Láti ọjọ́ Jímọ̀, which is Friday, dé bá sùn súnlé, wọn ò súnlé. Mi mọ̀ bóyá bàbá wọn ni Mahama ni o.
Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, tẹ́ bá ti ń gbọ́ wa, ẹ máa fi àwọn orúkọ yẹn ránṣẹ́ o káàkiri wa pátápátá kó tó di pé a máa bọ́ ságbá mi ètò.
Bóyá àbúrò wọn ni Kíọ̀n ni o. Àbẹ́gbọ́n wọn lásìkò kíyàn, mi ìmọ̀ yìí tọ́tọ́ mọ́nú ẹ̀ látọjọ́ Friday. Àwọn fẹ́ kọ́ ka èsì ìdìbò.
Delegate. Delegate ni wọ́n.
Àwọn ń bọ̀ o, àwọn ṣe gbá o, àwọn ṣọ̀tẹ́ bá tún wá béèrè wọn yẹn wá ní à mò ń bọ̀, wo ibi tó bó ti máa yọ náà nìyẹn, mò ń bọ̀ nísinsìnyí. Ibi tó bó ti máa yọ náà nìyẹn, mò ń bọ̀ nísinsìnyí.
DJ Babs J. Ẹ má kọjá àyè yín.
Mò ń bọ̀ nísinsìnyí, mò ń bọ̀ nísinsìnyí lọ́sọ̀ lọ́jọ́ Jímọ̀, mò ń bọ̀ nísinsìnyí lọ́sọ̀ lọ́jọ́ Sátidé, mò ń bọ̀ nísinsìnyí lọ́sọ̀ lọ́jọ́ Sunday. Ìgbà tó tún wá di àná.
Ọjọ́ kan náà fi súnlé.
Mo ní yóò súnlé látọjọ́ Friday. Àṣẹjọ́ ń pàdé bílẹ̀ ni títí di èní.
Títí lọ́jọ́ Sunday. Ah, ṣe pé àná ni wọ́n declare winner, delegate ni wọ́n.
Ìjẹta ló declare.
Àná ni EC declare winner, ẹnu làwọn fi ń declare. Àná ni Electoral Commission declare winner.
Ok, àwọn ẹbí wọn wá ní ẹni tó wọlé.
Ah, èmi ò lẹ́bí wọn ni o, ṣùgbọ́n
Ni wọn ò ṣe sunlé látọjọ́ Saturday, Friday. Wọn ò sunlé Friday, wọn ò sunlé Saturday, wọn ò sunlé Sunday, wọn ò sunlé Monday. Àṣẹ ń pàdé ń bíbá yìí ni kí náà ń bá ká tí bá tún wá béèrè, wọn máa ṣe àwọn ń bọ̀.
Àwọn ń bọ̀ ń sìn, àwọn ń bọ̀ ń sìn, wọn ò rí bọ̀ látàárọ̀.
Delegate ni wọ́n.
Wọn ò rí bọ̀ látàárọ̀ títí títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Delegate ni wọ́n.
Ibi láti ṣe ń padì, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ṣé wọ́n ti wá san gbogbo ẹ̀ pọ̀ báyìí?
Ṣèbẹ́ tún gbọ́ tó tún láwọn mọ̀ ń sìn.
Ẹ yóò san.
Ebẹ́ tún gbọ́ tó tún láwọn mọ̀ ń sìn, wọ́n tún ti lọ nìyẹn.
Mo ṣáà pé ẹnu ka látàárọ̀ pé.
Ó tọ́ kẹ́nu káwọn ẹ̀rí bọ́ ṣe rọ kalẹ̀ bí gúrú ọlọ́bọ̀rọ̀ ọwọ́ àwọn amúkáwí jẹ́ tẹ bá ti ń bọ̀ láàárọ̀ yìí, má bá mi gbóúnjẹ bọ̀, kí lẹ̀ ṣe? Mo ní nǹkan tẹ fowó ẹ̀ lẹ́nu ọ̀la sí.
Ṣé torí pé wọ́n á fowó lẹ̀ lẹ̀ ṣe dáná lẹ̀?
Ṣé màá lọ jí nǹkan tí màá ṣe ni?
Ẹ máa ṣàánú àwọn ọkùnrin náà bí ijọ́ tàbá tiẹ̀ fowó lẹ̀, ẹ tiẹ̀ rántí ọjọ́ tá à ń fowó lẹ̀. Ọkùnrin tó ń fowó lẹ̀ lójoojúmọ́, ijọ́ tó bá tiẹ̀ sáfẹ́rẹ́ díẹ̀ tá a fowó lẹ̀, ẹrù ijọ́ tá à ń fi tá a ṣe ń fowó lẹ̀, ìpè àwọn ó kún fowó lẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan o. Ìpè ẹja ṣàánú wọn, ìpè à òní tí wọ́n fowó lẹ̀ o, ìpè á tiẹ̀ gbóúnjẹ lẹ̀ fún wọn kan dé kí wá ṣe pé tàbá tí wàá fowó lẹ̀ à ní gbóúnjẹ nulẹ̀.
Ó dáa, mo ti gbọ́, kò sí wàhálà. Tẹ́ bá ti ijọ́ tẹ́ bá ti fowó lẹ̀ bẹ́ẹ̀ yẹn, màá kó kùtà, mo máa fi kó mẹ́rin wájú ta.
Ìjọ táwa ti ń fowó lẹ̀ náà nǹkan.
Ìjọ tẹ́ bá fowó lẹ̀ nǹkan tẹ́ bá fi owó ẹ̀ lẹ̀ máa jẹ.
Ṣé gbogbo tá à ń filẹ̀ ṣéǹjì ìṣẹ́kù ni?
Bẹ́ẹ̀ bá ṣe tẹ́ bẹ́ẹ̀dì yín lẹ́ ṣe sùn sórí ẹ̀.
Wọ́n sọ pé ọ̀tá tọkọ àtìyàwó olùrànlọ́wọ́ nìkan jẹ́ fúnra wọn.
Olùrànlọ́wọ́.
Nìkan jẹ́ fúnra ọkọ nìkan kọ́ ni kó máa di gbogbo ẹ̀ máa yà wálé lójoojúmọ́. Ìyàwó náà kíyàwó náà nípa tó nu okòó nù lé, kì í ṣọkọ nìkan ní ó máa di gbogbo ẹ̀ wálé lójoojúmọ́.
Kíyàwó náà nípa
torí díje bá ojoojúmọ́ ló ń di wálé, ó wá jọjọ́ tó ń lọ fún delegate ìbò, ẹ wá ní pé wà ní dáná oúnjẹ fún.
Kíyàwó náà nípa tí ó
máa kó nu lé, à ní pé kẹ́ máa dáná nìkan nípa lẹ̀ ń kó.
Mo ti gbọ́.
Ẹ̀yin náà máa mú wá nu lé.
Ẹ ṣe fún advice yẹn, ọ̀dọ̀ yín ló tún ti máa jẹun lọ́la fún ìtọ́jú sọ yìí. Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ yín ni wọ́n á tún ti wá jẹun lọ́la.
Wọ́n ní
wọ́n wá fowó lẹ̀ o, wọ́n wá fowó lẹ̀ o, tọ́sẹ̀ yàfìjalẹ̀ kò sóúnjẹ fún wọn lọ́dọ̀.
Látàrún tí mo sọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ yóò dáa bí a bá ṣe ń ṣẹnu ilé wa, ìwọ bòmí lẹ fẹ́ jẹ́ kó máa rí ni.
Bẹ́ẹ̀ ṣe ń ṣẹnu lẹ́yìn ìwọ bòmí ni, báyìí sì ni màá ṣe nǹkan mi, kò yí Bí ọba lẹ́kùn bàbá ní òjò, bó bá sì ní òjò mọ́ babaláàgbà kan ìmú
padà. Kò yí padà. bí ò bá bí ò bá filẹ̀ lónìí, àmọ́lẹ̀ tí ó mọ̀ọ́lá ó lè fi times two lẹ̀ lọ́la.
Ok, mo ti gbọ́, tó bá ti dọ̀là, tó bá ti fi times two lẹ̀.
Lédè kan ṣá, ẹ̀yin lẹ jẹ́ kẹnu DJ Babjé wọ̀ o.
Ẹ bẹ́ẹ̀ rí bó ṣe rọ kalẹ̀, mi ì ní sọ̀rọ̀ tó ṣèyí àfijálẹ̀ sẹ́.
Ó dáa, ìlú wo la lọ báyìí kó tó di pa àbọ̀sàgbà mi?
Ìlú Ìwó ni o.
Ìwó, Ìwó, ìlú ńlá. Ó dá kátó mọ́ lọ sílùú Ìwó. Gbogbo ẹ̀yin ọlọ́jọ́ ìbí December pátápátá o, àǹtí Àdùfẹ́ wà níkàlẹ̀ fẹ́yìn tẹ́ bá fẹ́ ṣe birthday shout out ní ti eléwì wádé, wọ́n bá yín kó jáde pẹ̀lú ewì, yálà ìlú tẹ́ bá wà ní o àbí ìlú tẹ́ bá fẹ́ kẹfì bá yín kéwì jáde. Àǹtí Àdùfẹ́ wọ́n ń bẹ níkàlẹ̀ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ pé oṣù December nìyí, oṣù tí fẹ́ dá sí méjì báyìí, kẹ́ ẹ ṣe kánmọ́kánmọ́. Ó yá, ẹ já lọ sílùú Ìwó.
Bí afẹ́fẹ́ bá fẹ́ lẹ́lẹ́ o, tìgbó tìjú a máa sáré ká. Bí ara òjò àròkúrò bá wá dá ohùn rẹ̀ abalẹ̀ kọ́kọ́kọ́. Bájọ́ òyìnbó bá wá gbó, ohùn rẹ̀ abalẹ̀ dáadáa o. Aládùúfẹ́, mo ní mo tún ti bọ́ sí gbàgede. Ètò yìí, ètò wa, ètò current affairs apá kejì ti balẹ̀ gùdẹ̀sẹ̀ tí gbọ́ yín. Kẹwàá kan fi ìdílé kẹ máa bá wa lọ. Gbogbo ọmọ Ìwó tí bá wà ń bẹ níbẹ̀, mo ní ẹ máa ṣàfihàn. Ẹjẹ́ mọ̀rẹ́lẹ̀ bàbá àti yèyé tó bí yín ní ọmọ Ìwó olódò ọba o. Ìwó olódò ọba, ọmọ àtẹnigbọ́ ọ̀la, ọmọ àtẹni kí n tó gbọ́ rẹ̀ nílé bàbá tó bí láwọn gangan. Ọmọ àtẹnigbọ́ rẹ̀ nílé òdìdá rẹ̀ o. Ọmọ ọba tẹ̀lú mẹ́rẹ̀. Ìwó tí ò nílẹ̀kùn bẹ́ẹ̀ ni wọ́n ní kọ́kọ́rọ́. Ẹ̀rú wá wá ni wọ́n fi ń délé bàbá tó bí yìí lọ́mọ. Ẹrù kò gbọ́dọ̀ jẹ́ mọ́ ògbẹ̀rin, ìwọ̀fà kò gbọ́dọ̀ jẹ́ mọ́ ọ̀gbẹ̀dẹ̀. Ọmọ bíbí inú wọn ló ń jẹ́ mọ́ dẹ́rìn. Bí ìwọ kò la, bí ìwọ kò lówó lọ́wọ́, ẹ̀rù tí máa ń sin ni, ẹ̀rù tí máa ń sin ní tààmì tí ó ti mi tẹnimọ́ jèrè.
Ìwọ lọmọ lọ́lá.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ lọ́lá tí ń sá kẹ́kẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ lọ́la tí ń gà bàjá àgbèrè ẹni ìwọ̀n kò yí gbowó ìlà lọ́wọ́ bàbá ẹ̀yìn. Èèyàn tó gbowó ìlà lọ́wọ́ bàbá tó bí yín lọ́mọ o. Èèyàn tó gbowó ìlà lọ́wọ́ òdìdá rẹ̀. Ìgbó ìwọ olódò ọba o. Ṣe bẹ́yìí lọ́mọ dákọ̀dákọ̀ dákọ̀ o. Ọmọ dàbò dàbò, ọmọ dádọ̀ dádọ̀. Ìwọ lọmọ amúkọ̀ lọ sán, ọmọ amúkọ̀ lọ ògùnjọ́ òru. Ẹ̀yin lọmọ ará ẹrù kẹmọ, ọmọ ẹ̀rà ẹrù bẹ̀rẹ̀ ẹni, ọmọ ẹ̀rà àyà sílẹ̀ kò máa Tàdé o. Ẹni ọwọ́ bá sọ lẹ́yìn ikú ńlẹ̀ rẹ̀ wá wí. Èèyàn tó bá sọ lẹ́yìn kùlé bàbá tó bí ní ọmọ gangan ni wọ́n ní ó bọ́ sí ìgbàgede kó wá sọ fún wa ni. Tọwọ́ o tóbi òun kọ́kọ́ sọ ọ́ lẹ́yìn kùlé bàbá tó bí yín ní ọmọ. Ìwọ olódò ọba, ẹ̀yin lọmọ òrìṣà, òrìṣà méjèèjì ìwò wọn kì í jẹyàn o, bẹ́ẹ̀ wọn kì í jẹ ẹ̀kọ́. Bí alẹ́ bá ti ilẹ̀ ogun ni bàbá yín mú bọ́ọ̀nù nílé òdìdẹ rẹ o, nílé òdìdẹ rẹ o. Ìwọ tí ò bá ṣiṣẹ́ oníkọlà yóò sì máa tẹran nínú ilé bàbá tó bí yín ní ọmọ. Ìwọ olódò ọba, ọmọ àtẹni gbọ́ ọ̀la, ọmọ àtẹni kí n tó gbọ́ rẹ lóòní mọ́rìbà, lóòní mọ́rìbà lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí àbẹ́ ẹ fẹ́ sọ wọn ayọ̀kọ́ tàbí kejì ni, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio. A máa bá yín kéèkìlé bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Ǹjẹ́ bí wọ́n bá wá bí yín, bí wọ́n bá wá bí yín ó pẹ́ta ní kẹ́wì àdùn sí yín ní etí. Bẹ́ẹ̀ mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lòhùn tí wọ́n wí, aládùfẹ́ alóyin lòhùn tí wọ́n sọ ni. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀, arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni. QH Radio International Santa lèmi kúkú ń ṣe yèyé pèdèpèdè.
Ẹ káàbọ̀ láti ìlú Ìwó.
Ẹ ṣeun o.
Gbogbo ẹ̀yin tí ẹ ti ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ láti ẹ̀kan, a ó máa kí wa lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ohun tá a gbé wá ní apá abí náà ni Yomi Fábíyì. Yomi Fábíyì, a gbọ́ pé Yomi Fábíyì ó fẹ́ release àwọn àṣírí tó wà lọ́wọ́ wọn. Yomi Fábíyì ó fẹ́ release àwọn àṣírí tó wà lọ́wọ́ wọn fún àwọn agbófinró. Àwọn kan wá dìde, wọ́n yarí pé nígbà tí Yomi Fábíyì bá release àwọn àṣírí tó ń bẹ lọ́wọ́ ẹ̀ fáwọn ọlọ́pàá, ǹjẹ́ kò dàbí pé bẹ́ẹ̀ pé yẹn ń dami sínú apẹ̀rẹ̀ ni àfi àṣírí tó ní lọ́wọ́ fún àwọn ọlọ́pàá? Ohun táwọn àjọ máa gbéyẹ̀wò ni pé kí ni kí Yomi Fábíyì ṣe o, látàrí ó sọ wípé òun ti ṣetán o láti release àwọn àṣírí tó ń bẹ lọ́wọ́ àwọn o fún àwọn agbófinró wa. Kó tó di pé àjọ máa bọ́ sí agbami ọ̀rọ̀, ẹ jẹ́ ká kí àwọn tí wọ́n ti ń bẹ lórí ìlà àti báyìí bá tún ṣe ń wọlé. Àmọ́ kí wọ́n Mr. Seun Agége ló, Mr. Seun látàgége, àwọn ni wọ́n kọ́ wọlé. Wọ́n ní ẹ káàbọ̀ padà sí orí ètò sà, àkìyìn pé ẹ kú ìjókòó. Salaam aleykum wa rahmatulahi wa barakatu, welcome on board. Ọ̀túnba gbogbo QH, Ọ̀túnba, wọn kí wa pé a káàbọ̀ sí orí ètò ti apá kejì. Látàpá bí wọ́n ní ẹ káàbọ̀ sí apá kejì ètò. DJ Babs J, we need you to delegate in Kano election. Ah, ok, ẹ̀yìn máa wá èyí tá à ń ṣe lọ́wọ́ ẹ̀, òun náà ní kí ẹ jẹ́ kí kájọ gbéyẹ̀wò. Akínyìn o, yèyé pèdèpèdè.
Yes, sir.
Ayébọ̀bọ̀ DJ Babs, wọn fi orúkọ wọn síbẹ̀ o. Ah, wọn forúkọ wọn síbẹ̀, ṣùgbọ́n wọ́n á ti mọ̀ pé message wọn ni Ní àkà kò sí orúkọ wọn níbẹ̀.
Lanka.
Bí orúkọ bá ṣe ń wọlé, ok, Mr. Rafiu Ismaila láti China, Wọ́n ní ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sí apá kejì ètò, Mr Rafiu Ismaila láti China. Bí orúkọ bá dẹ̀ ṣe ń wọlé, a ó máa kí wa ní ẹyọ kọ̀ọ̀kan. Lórí ọ̀rọ̀ Justice for Mohbad náà ni bí n bá ní kí n kọ́kọ́ gbọ́ ọ̀dọ̀ àǹtí Àdùfẹ́ lọ.
Bẹ́ẹ̀ni sà.
Bí kú ṣe kún bọ́ bẹ́ẹ̀ ṣe là á, gbogbo alamọ Yomi Fábíyì pé òṣèré orí ìtàgé ni. Bẹ́ẹ̀ náà gbogbo alamọ Yomi Fábíyì pé woman rights activist náà ni, ìjà fún ajá fún ẹ̀tọ́ ọmọnìyàn. A dẹ̀ rí ipa tí Yomi Fábíyì ti kó látàrí pé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ tí pé àwọn náà fẹ́ tẹ̀sẹ̀ bọ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad, ara àwọn tó jẹ́ wípé wọ́n bẹnu àtẹ́lù wọn wípé kí ni Yomi Fábíyì, kí ni wọ́n ń ṣe látàrí justice for Mohbad. Àwọn kan bẹnu àtẹ́lù wọn pé kò sí tó fẹ́ ṣe ń bẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan bẹnu àtẹ́lù wọn pé owó ló fi ń wá. Àwọn kan bẹnu àtẹ́lù wọn pé ó fẹ́ fi kówó jọ ni. Bẹ́ẹ̀ làwọn kan náà dúró lórí pé ẹni ẹlẹ́ni tó jẹ́ wípé ó wọnú ilé Mohbad lọ, wọ́n lọ ṣe mọ́ investigation jáde látàrí pé òun gan fẹ̀mí ara ẹ̀ wéwu, látàrí pé ó lọ síbi táwọn ọlọ́pàá gan ò wọ̀. Òun la fi sọ pé ọ̀pọ̀lọpọ̀ ti bẹnu àtẹ́lu Yomi Fábíyì. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ náà dúró lórí pé ohun tí Yomi Fábíyì ń ṣe o, ohun tó yẹ káwọn agbófinró wa, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wa kí wọ́n ṣe ni. Lápọ̀dọ̀ tiyín nípa ohun tá a gbọ́ fún àǹfààní ẹ̀yin tẹ̀ ṣe ń wọlé, ohun tá a gbé wá náà ni nípa Justice for Mohbad lánìí ká tún padà sí ní àṣálẹ́ tòní. Ìyẹn ní nípa Mr Yomi Fábíyì tá a gbọ́ wípé wọ́n ní àwọn ṣetán o, àwọn fẹ́ release àwọn fídíò tó jẹ́ àwọn àṣírí tó jẹ́ wípé ó ń bẹ lọ́wọ́ wọn, àwọn fẹ́ release ẹ̀ jáde fáwọn ọlọ́pàá wa, fáwọn agbófinró wa o. Bẹ́ẹ̀ làwọn kan wọ́n ké gbàjẹ́, wọ́n jáde tán pé rárá o, Yomi Fábíyì ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, ipe kí làwọn ọlọ́pàá wa ti ṣe lórí ọ̀rọ̀ justice for Mohbad, ipe ǹjẹ́ tó bá release àwọn àṣírí fáwọn ọlọ́pàá, ṣé kò dàbí ẹni pé èèyàn ń dami sínú apẹ̀rẹ̀ ni ó máa jẹ́? Látàpọ̀ ọ̀dọ̀ wa ń bí àǹtí Àdùfẹ́, wọ́n ní ìlú gángan ni ibi tó bá kọ sẹ́nìkan kọ́ ló kọ sẹ́lòmíì. Ẹ bí àṣìṣe sọ ní ìbẹ̀rẹ̀ ètò ẹjọ́, tá a bá ti ṣojú òpó sílẹ̀, wọ́n ní pé àlàyé ni ká ṣe o, ká mọ̀ máa ṣẹ́ èpè mọ́ lórí ètò látàrí pé a fẹ́ jẹ́ kétò máa lọ bó ṣe máa ń lọ tẹ́lẹ̀, torí pé wọ́n ní pé èpè tí ó ti ń pọ̀ jù tá a máa ń ṣẹ́ lórí ètò kò kí ń jẹ́ kí ètò dàbí ẹni pé à ń ṣe ètò. Àwa rọ̀ wá ni fún àǹfààní àwọn tó jẹ́ pé tá a bá ti fẹ́ máa pè wọlé o, ìpè àlàyé ní ká ṣe. Ó láwọn àlàyé tá a lè ṣe tó ju ìpè gan lọ, ju pé ká wá ṣe máa ṣe ìpè láti ọ̀dọ̀ àǹtí Àdùfẹ́. Ẹ jẹ́ ká mú lápá ọ̀dọ̀ tí yín.
Tó ẹ kú lélẹ̀kọ́ sí gbogbo ilé pátápátá, mo kí yín. Ṣe rí wọ́n ní ọ̀rọ̀ ilé ayé yìí, ẹni tí ó ń ṣe rere, ayé ń sọ̀rọ̀ ẹ̀, ẹni tó ń ṣe bí, ayé ń sọ̀rọ̀ ẹ̀, ẹni tó ti kú gan, wọ́n ń sọ ọ̀rọ̀ ẹ̀. Òun ni ọ̀rọ̀ Mr. Yomi Fábíyì, ayé ń sọ̀rọ̀ ẹ̀, ẹni tó ń ṣe bí, ayé ń sọ̀rọ̀ ẹ̀, ẹni tó tiẹ̀ ti wá kú gan, ayé ń sọ̀rọ̀ ẹ̀.
Ẹ tó ń ṣe rere, ayé ń ayé
Òun ni slogan wa tá a máa ń sọ pé má jẹ́ kó pa ẹ́, tó bá ti pa ẹ́, ó ti tọ́ ìwọ tí ẹni tó pa yẹn ó ti gbé. Woman tó kọ eku èmé tọkọ ẹ̀ pa. Ṣé nísìnyí, ṣé ọkọ nísìnyí, ọkọ ò ti padà? Wọn ò ti fi ọkọ lẹ̀ látìgbà yẹn lóòótọ́. Wọ́n mú Ṣẹ́gbọ́n kankan pa ẹ̀ mọ́.
Àti ẹ̀gbọ́n kankan mọ́. Àti ẹ̀gbọ́n kankan mọ́.
Wọ́n mú ọ̀nà máa fojú balẹ̀ ẹjọ́, máa ṣe gbé, máa ṣàwo. Ṣé kò padà? Ṣé wọn ti padà fílẹ̀ ń sìn? Nígbà tó máa sọ lọ sọ́bọ̀, wọn níta ló máa tọ́jú ọmọ.
Ìyẹn ni pé ẹni tó kú ni tiẹ̀ gbé.
Ẹni tó kú ni tiẹ̀ gbé. Òun náà ní slogan wa tá a máa sọ pé má jẹ́ kó pa ẹ́. Ìwọ tó bá ti jẹ́ kó pa ẹ́, tó bá wò pé torí nǹkan tí ayé máa sọ, táwọn èèyàn máa sọ, tó bá ti wá lọ kúkú ikú sàárà, ó kúkú sàárà nìyẹn. Orí ọ̀rọ̀ bọ̀dá Yomi Fábíyì ló jẹ́ kí n gbé ọ̀rọ̀ yẹn wá.
Ìyẹn ló dàbí ètò tá a ṣe lálàkọ́kọ́ Wípé arákùnrin tó ké gbàjarìwò jáde, tí ó bá ké gbàjarìwò jáde ní sọ́n máa pa okú gbé tiẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Okú gbé. Because nísìnyí, everybody, àwọn kan wọ́n sọ̀rọ̀ Mr. Yomi Fábíyì, àwọn kan ń sọ dáadáa.
Àwọn kan sọ láìda. Àwọn kan sọ pé career tó ti kú ló fẹ́ fi jí dìde.
Ló fẹ́ fi jí dìde.
Àwọn kan sọ pé owó ló fi kó jẹ. Àwọn kan sọ gbá, wọ́n sọ àwo. Ṣùgbọ́n Mr. Yomi Fabiyi yóò wo nǹkan tí wọ́n ń sọ. Bó ṣe ń ṣe pé òun ń jà fún wọ́n tún Tu ẹ̀mí, wọ́n tún du ẹ̀mí tiwọn náà pé tó bá pa wọ́n sìn tí Mohbad náà ṣì ń wá látijọ́ ni wọ́n rí Ojú sí láì tí ì rí.
ẹ̀tọ́ ọmọnìyàn. Wọ́n rí.
Ṣé ìyẹn làwọn náà tún wá ní kí tiwọn náà tún gbé? Kí n ṣe wá máa lọ sí orí ọ̀rọ̀ wọn tí wọ́n sọ wípé evidence kan wà lọ́wọ́ wọn, wọ́n ní wọ́n fẹ́ gbélẹ̀. Ṣé rí ní ti àwọn ọlọ́pàá wa, èmi ò rò pé hope wà lọ́dọ̀ ọlọ́pàá mọ́ ju wípé ọ̀dọ̀ Ọlọ́run ni hope wà.
Ẹ mọ̀ ẹ́ pé hope wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá mọ́.
Mi ò rò pé hope wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá mọ́.
Kì í ṣe ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà.
Ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. Èmi ò rò pé hope wà lọ́dọ̀ wọn mọ́ fún wa lórí ikú Mohbad, because tí hope bá wà fún wa lọ́dọ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà, àìmọye ọ̀rọ̀ tó ti wà ńlẹ̀ tó ti jẹ́ gẹ́gẹ́ bí evidence
tó tiẹ̀ ju evidence gan lọ.
tó ju evidence lọ, tó yẹ káwọn ọlọ́pàá ti bá wa fi ṣiṣẹ́ ṣe, ṣùgbọ́n tá ó jẹ́ pé àlọ́ la rí.
Àràbọ̀ ǹjẹ́ àti ẹ̀rá lọ gan.
Lórí bá ṣe ń jà lórí ikú Mohbad yìí, Mohbad ní kọ́kọ́ ló ń dá gbé. Mohbad ní partner, Mohbad láàbúrò onúlé yẹn, ó láwọn ọmọọṣẹ́.
Ẹ máa bá wa dá sí ohun tá a gbé wá o. Yomi Fábíyì ni ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ó láwọn ọmọọṣẹ́ nulẹ̀, ó lẹ́gbọ̀n, ó ní partner, ó tún ní àbúrò títí ẹ̀ tó tún jẹ́ ọmọ yẹ́ ẹ̀.
Ó ní manager.
ọmọ bàbá ẹ̀, ó ní manager.
Mánéjà tó tún dàbí ẹbí náà torí àbúrò yẹ ẹ̀ ní mánéjà.
Òun náà ni mò ń pè lẹ́gbọ̀n ẹ̀ tó lẹ́gbọ̀n ẹ̀ náà ni. Tó wá jẹ́ wípé nǹkan wá ṣẹlẹ̀ sí Mohbad, ó yẹ ká ti bí ìṣáná kíyèsógùn. Wọ́n ní èní alágẹmọ kú sáàrò.
Ó yẹ ká ti bí ṣáná ká kíyèsí oògùn.
Ọ̀la Ká kíyèsógùn. Wọ́n ní èní alágẹmọ kú sáàrò, ọ̀la alágẹmọ kú sáàrò. Tójú ò bá ti alágẹmọ, ó yẹ kójú ti àrò tálágẹmọ kú síbẹ̀ gan. Ó yẹ kójú ti àrò, because kí ló dé tó jẹ́ pé gbogbo ìgbà inú ò kí ń sìn lẹ́nu lára àwọn ọlọ́pàá wa bí àfọ́kẹ́mù?
Kí ló dé tẹnu kì í sí lára àwọn ọlọ́pàá wa?
Sí lára Because
Bàbá náà tẹnubà àwọn ọ̀rọ̀ ọlọ́pàá tẹ̀ sọ à ní kúrò lórí ètò mọ́.
a ní kúrò lórí ètò.
Àwọn gan lásán topic kan ni.
Torí wípé látijọ́ yìí sìn, gbogbo àwọn tí wọ́n jọ wà nínú ilé látìgbà tí Mohbad ti kú, ẹ pé anybody kẹlẹ́ fọ̀rọ̀ wá anybody lẹ́nu wò. Ẹni tó tún joyè chief embalming doctor, wọn ò rí nǹkan kan ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ o.
Ìyẹn Dàrúsà.
Ìyẹn Dàróṣà. Ó tún yá, ó tún yí lórí àdúrà, wọn ò tún rí nǹkan kan sọ lórí ẹ̀. A dẹ̀ sọ wípé a níjọba. Aṣọ ẹ̀jẹ̀ wà nínú ilé Mohbad.
Bẹ́ẹ̀ nu ilé ló sì kù sí o.
Duvet ó kún fún ẹ̀jẹ̀. Bàbá kan tún sọ pé duvet tí ọmọ òun fi ń bora ó kún fún ẹ̀jẹ̀ ni. Gbogbo wa náà la tún rí nígbà tó lọ kó ẹrù nílé Mohbad.
Fresh ẹ̀jẹ̀ ni dẹ̀ ni fresh blood.
Fresh blood. Gbogbo wa náà la tún rí nígbà tó lọ kẹ́rù nílé Mohbad, tó tún fi duvet yẹn wò wá pé duvet yẹn ni o, duvet tí bàbá ń sọ rèé o. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá wa ò ríṣẹ́ ṣe ń bẹ̀. Kàrímọ́ tún sọ̀rọ̀ débi kan, tún fi kíní tó kọ́ tó tẹ̀ níbi ẹnu náà wọn yẹn, Kàrímọ́ tún fi wọ̀n wá pé ká wo ibi tó ti ń jà.
Tẹ̀sí ń jà tí burglary ti tẹ̀.
Ní burglary yẹn ti tẹ̀ o. Àwọn ọlọ́pàá wa ò ríṣẹ́ ṣe lórí ẹ̀ o. Normal normal, tí òkú bá kú níbì kan, tó bá jẹ́ irú ikú tí Mohbad kú yẹn, gbogbo ilé yẹn wọ́n máa sílẹ̀ pa ni.
Wọ́n á dẹ̀ kó gbogbo àwọn tó wà
Kò ní sí anybody tó máa wọbẹ̀. Gbogbo àwọn tó lè wà mẹ́nà máa kó, tó fi kan baby.
Tó fi kájà nù bẹ́ẹ̀, wọ́n á ro tẹnu wọn.
Last baby. Gbogbo wọn pátápátá náà máa kó. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ sórílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Nàìjíríà? Kí ló ṣẹlẹ̀ sórílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Nàìjíríà? Nàìjíríà á ti corrupt jù. Ẹ jẹ́ ká fi orílẹ̀-èdè Ghana wa yìí ká fi ṣe àpẹẹrẹ. Ẹ wo ìbò tó lọ yìí, tá a di lọ yìí ní Ghana.
Ó tiẹ̀ dájú pé wọ́n tiẹ̀ ti dìbò.
Ṣe rí wípé ìgbà tó ti yẹ kó ti kàbò yẹn gan tí wọn kà tó ṣe rò bóyá bó ṣe fẹ́ ṣe, ẹ rí pé àwọn Ghana gan ti sọ pé kò lè possible. Ẹ rí pé ẹni tó ń jọ opponent tó jọ ń du oyè gan ló ti kọ́kọ́ announce, tó ti kọ́kọ́ kí congratulations pé àwọn mọ̀ pé ọwọ́ òun ò wọ́ ẹni yìí lónìí. Ẹ wo orú ibi tó ti lọ declare yẹn. Ṣé tó bá jẹ́ pé Nàìjíríà ni, ṣé bẹ́ẹ̀ yẹn máa rọgbọ?
Wọ́n á ti sun táyà, wọ́n á ti sun lé, wọ́n á ti sun mọ́tò.
Ṣé tó bá jẹ́ Nàìjíríà ni, ṣé opponent kan ó lè declare opponent kejì ẹ̀ as winner?
Wọ́n á sun táyà kan báyìí lórílẹ̀‐èdè Ghana, táyà kan báyìí.
Kò sí táyà ẹyẹ kan.
Wọ́n á sun táyà.
Ṣé ó lè declare as winner, ó lè congratulate ẹ̀ Nídẹ̀yìn tó bá tún jẹ́ pé wọ́n tún wá rí wípé wọn ò rí ṣe, wọ́n gbé fún ẹni ẹ̀ bọ́ ṣe gbé fún màmá yìí.
Orílẹ̀-èdè Nàìjíríà Orílẹ̀-èdè Nàìjíríà ta bára wa yìí náà ni.
Our own new president. Bẹ́ẹ̀ ni, mọ́ yẹn gbé fún president wa yìí, ó máa pẹjọ́ kò tẹ́mi lọ́rùn ni tó bá jẹ́ Nàìjíríà ni, because àwọn ló ti ń rù láti bí 28 years. Wọ́n máa láwọn fẹ́ pẹjọ́ kò tẹ́mi lọ́rùn nípa àwọn lọ ilé ẹjọ́. Odindi 4 years yẹn, ilé ẹjọ́ náà máa fi para lọ para bọ̀ tó bá jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ni. Kí ló dé tá àti ibi tá àtàrà igi ọ̀pọ̀tọ́ kọ́gbọ́n? Ṣé báwọn ìjọba wa ń travel? Ṣé bí president tiwa, President Tinubu, Ṣé bí wọ́n kan all congratulate Muhammad?
Bọ́lá Ahmed Tinubu.
Ṣé bí wọ́n kan all congratulate our own new president ní Ghana yìí? Ṣé àwọn ò rí bí gbogbo ẹ̀ ṣe lọ ní? Kí ló dé táwọn ò fẹ́ wá àtúnṣe sí orílẹ̀-èdè Nàìjíríà tiwa? Ẹ wo àwọn tí wọ́n ní wọ́n pa, tọ́ ní wọ́n jà, tọ́ ní wọ́n rí mú. Wọ́n ṣọ́ ojú wọn. Wọ́n bó dẹ̀ ṣe wà yẹn, ó ṣùọ̀ fún mi pé ọmọ ẹlòmíì ó lè jẹ̀bi tó ti máa lo gbogbo gbèsè ayé ẹ̀ nínú ẹ̀wọ̀n, ó lè jẹ̀bi tó ti máa lo gbogbo gbèsè ilé ayé ẹ̀ nìyẹn. Ọmọ ẹni tó nífọ̀ tó lè kọ́ máa wà nú tó máa wà nú wọn. Ṣùgbọ́n á fojú ba ilé ẹjọ́, á jẹ ìyà tó bá yẹ kó jẹ. Ṣùgbọ́n kò kì í ṣe Nàìjíríà. Kí ló dé tí òfin ò kì í ṣiṣẹ́ lórí ọmọ tó jẹ́ pé orí ẹrú lòfin ti máa ń ṣiṣẹ́?
Orí ẹrú nìkan ló fi ti ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà.
Kí ló dé tó fi ò kì í ṣiṣẹ́ lórí olówó tó jẹ́ pé orí tálíkà lòfin ti máa ń ṣiṣẹ́?
Àwọn kan dúró lórí pé mo mọ̀ yẹn, mo mẹ́ni báyìí ní tí n bá ṣe àṣegbè lórílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ wo kí ọ̀n tó wọlé yẹn, very young boy tó wọlé yẹn, very young boy. Ó dúró síta lálẹ́ àná, lálẹ́ àná ńgbà tó ń celebrate, ó wà ń ta, gbogbo wọn jọ ń celebrate ni. Ṣérú ẹ̀ lè ṣẹlẹ̀ Nàìjíríà? Wọn ò ní ẹ̀ ní ti gbọ́ pé wọ́n ti jí gbé. Ṣó lè dúró ní ẹ̀ gan?
Àìmọye ọmọ kéékèèké ta láago 10, aago 11 lálẹ́ lórílẹ̀-èdè Ghana.
Àní wọ́n wà ń ta mọ́jú ní ọ̀dọ̀ wa lánàá Àwọn ọmọ kékèké, ọmọ kan tiẹ̀ wà tó ta mọ́ mọ́tò báyìí.
tí wọ́n ń celebrate.
Mo lámọ yẹn ń gbàdì. Mo ní, "Are you not going to school tomorrow? Ṣé o mọ̀ pé ìṣe exam lọ́wọ́ ni?" Ọmọ yẹn ní, "We are celebrating o." Ṣérú ẹ̀ lè ṣẹlẹ̀ Nàìjíríà? Ọmọ yẹn wá kú látijọ́ yìí, àwárí ẹnì kankan tó tẹ̀lé sọ wípé nǹkan báyìí ló ṣe é.
Ìjọba ò tiẹ̀ sọ nǹkan kan.
Ìyàwó wa ń fẹ́ lálọ, ó lọ ra mọ́tò, ó ń jáṣọ sára bó ṣe wù ú. Ó tún ti ń tarún sí.
Àwọn kan tẹ̀lé sọ pé Wọ́n tẹ̀lé kí àwọ̀ ẹ̀ kó bẹ̀rẹ̀ iṣẹ́, kó bẹ̀rẹ̀ business ẹ̀.
Ó ti bẹ̀rẹ̀, ó ti ń tarún. Ṣó ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ kí Mohbad tó kú ni?
Ẹ̀ ṣàwáríyàwó bu ni, àríyàwó bu.
Òun náà ni mò ń sọ. Òun fúnra rẹ̀ ti ń tarún sí nígbà tó mọ̀ wípé òun lẹ́ni ní mo sọ, òun ò lè mú kíkan.
Lórílẹ̀‐èdè Nàìjíríà tá a bára wa náà.
Lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá wo àwọn alágbẹnusọ ìyàwó, ìyẹn partner, tó jẹ́ pé ńgbà tí wọ́n sọ̀rọ̀ CCTV camera, alágbẹnusọ ẹ̀ ló ń gbẹnusọ ńgbà yẹn, ìyẹn Ìyábọ̀ Òjó, wípé ẹ lóòótọ́ lọ ní CCTV, but wọn ò tí ì install ẹ̀, ó sì wà nù carton.
Meanwhile, Mohbad sọ fún Prime Boy pé òun ti install CCTV camera sí inú ilé.
Install ẹ̀. Ẹ̀yin sọ pé wọn ò ní CCTV. Tó bá jẹ́ wípé orílẹ̀-èdè Ghana ni, irú ọjọ́ tí Mohbad kú yẹn, tí Ìyábọ̀ Òjó wà ńbẹ̀ yẹn, Ìyábọ̀ Òjó máa fojú balẹ̀ ẹjọ́.
Wọ́n á ti Wọ́n á ti palẹ̀ mọ́ gbogbo wọn tó wájú orílẹ̀-èdè Ghana tá a wà yìí.
Kí ni Ìyábọ̀ Òjó ń ṣe nílé Mohbad yẹn?
Torí pé
Wá ní wọ́n dáná, ìwọ́n wà ní kitchen.
Òfin ṣiṣẹ́ lórílẹ̀-èdè Ghana.
Lórílẹ̀‐èdè Ghana, débi wípé ó tún wá sọ wípé Indomie tí ìyàwó lòun ń sè o, kì í ṣe ìyàwó ló ń sè o, Ìyábọ̀ Òjó ló ń dáná ńbẹ̀ ńjọ́ yẹn. Kí ni collaboration tó wà láàrin wọn tí màá fi wá sílé yín lẹ́nìí? Kódà kí n ti máa wá bẹ̀ lójoojúmọ́, kémi àti ìyàwó yín jọ̀rẹ́, mo máa ní láti respect ìyàwó yín pé ìyàwó lé ni wọ́n. Mi ì lè fẹ́ jẹun lé yín sìn kí n kú gìrì lọ kitchen yín. Mo ní láti béèrè lọ́wọ́ onílé ni pé kí lẹ ní o. Nǹkan tó bá ní, tó bá gbé fún mi náà ni màá jẹ. Mi lẹ́tọ̀ọ́ àti wọ kitchen yín lọ dáná. Kí ni collaboration tó wà láàrin wọn tó fi di wípé Ìyábọ̀ Òjó wà ní kitchen, ó ń dáná? Ìgbà tí Yomi Fábíyì tá à ń ṣe topic ẹ̀ lẹ́nìí, tí Yomi Fábíyì tún wá jáde lórí ọ̀rọ̀ justice for Mohbad wípé òun fẹ́ mọ nǹkan tó pa ọmọ yìí.
Ìjà náà kọ́kọ́ gbé kò lójú.
Ìjà náà gbé kọ, àwọn yìí náà lọ gbéjà kó bí àwọn ò bá tì rí nǹkan tó fẹ́ tara bọ̀ yìí, àwọn máa rí pé ẹ̀mí ẹ̀ lọ sí. Ṣẹ́rí pé ọmọkùnrin yẹn kọ́kọ́ sá lọ nígbà tó rí pé ó kọ́kọ́ rò pé nǹkan tágbára òun máa ká ni. Ìgbà tó rí pàgbára òun ò ká mọ́, ó ké gbàjarè pé ẹgbàá o.
Òun gan ké gbàjà pé ó sáfẹ́ mi òun bẹ́ẹ̀ ni.
Ṣé bí gbogbo alárílé àkọ́kù tó sá lọ ń gbà yẹn ní abúlé má yìí wọ́ jáde. Ṣé rí nílé ayé Èkó sí bá ṣe máa rìn torí òní mi òun, àwọn àtẹ̀yìn gan wọ́n máa ń ṣẹra wọn.
Ṣùgbọ́n tó wá láwọn ò ní jọ ṣe mọ́, àwa go ò lè róúnjẹ jẹ mọ́ ni. Máa yìí ó wá dìde, ó lọ get gbogbo evidence yẹn.
Aki Mr Samuel láti Dubai, wọ́n ní ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹ kú ètò Ayébọ̀bọ̀ àti Àǹtí Àdùfẹ́, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, Débi wípé máa yìí ya àwọn ibi tí CCTV wà ń bẹ̀ yẹn. Tá bá wo ìgbà tí Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó lọ kí wọn, máa yìí ló provide kámẹ́rà tá a dẹ̀ rí lóòótọ́ wípé kámẹ́rà wà nílé yẹn.
Ipe Yomi Fabiyi tiẹ̀ lọ síbẹ̀ gan lásán, ó fi ẹ̀mí ara ẹ̀ wéwu.
Wéwu, torí kò sí ẹni Yorùbá actor àbí English actor àbólórin kan tó dá sí. Máa yìí fi ẹ̀mí ara ẹ̀ wéwu, ó lọ, ó ṣe ó níbi téèyàn bá ti ń ṣe lèèyàn ti ń jẹ.
Lẹ́yìn tí ń jẹ bí a ti ṣe láti jẹ.
Ibi téèyàn ti ń ṣe lèèyàn ti ń jẹ. Èmi ò dá Mr Yomi Fabiyi láre o, bẹ́ẹ̀ mi ì dẹ̀ dá wọn lẹ́bi, torí Bíbélì náà sọ, ó ní kí wọ́n má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́ ká má bàa dá ẹ lẹ́jọ́.
Ebó wa rẹ̀ ló tiẹ̀ ná lọ tó ń ná bọ̀ gbogbo àtó ń lọ síbẹ̀ tó lọ Àà, àwọn òde ríbi tó ti náwó kẹjọ tó ti kówó jẹ.
ná bọ̀. Máa yìí ń gbà yẹn dẹ̀ ní tábà tí gbogbo bá rántí dáadáa, nígbà tí ó kọ́kọ́ rí àwọn evidence, ó fẹ́ máa release ẹ̀. Àwa náà là ń sọ wípé ká má jẹ́ kó release àwọn kinní yẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Because time yẹn la bẹ̀rẹ̀ nǹkan tá a bá fẹ́ ṣe, ká má máa sọ lórí ẹ̀ mọ́.
Lórí ẹ, bẹ́ẹ̀ni.
Pé bóyá àwọn bíi méjì mẹ́ta kọ́ máa pera wọn kọ́ máa sọ. Last time yẹn la stop ká máa sọ gbogbo àṣírí wa lórí ẹ̀. Ẹ̀ dẹ̀ rí pé time yẹn ta stop kìíní yẹn, àwọn evidence kọ̀ọ̀kan jáde sí wa lọ́wọ́. Máa yẹn dẹ̀ stop láti broadcast gbogbo nǹkan tó rí. Ṣùgbọ́n gbà tó dẹ̀ yá, tẹ̀dẹ̀ ń takú pé kó fún yín ní kinní, kó fún yín kinní. Máa ní kinní, gbogbo evidence yẹn wà lọ́wọ́ lọ́ọ̀yà òun. Ó ló ti wà lọ́wọ́ lọ́ọ̀yà òun. Èèyàn lèèyàn máa jẹ́.
Èèyàn lè yá máa jẹ́, bẹ́ẹ̀ ni.
Èèyàn lèèyàn máa jẹ́ títí láíláí, because irú àwọn tí wọ́n ń bínú pé àwọn jọ pilẹ̀ ni pé kó lọ ṣe báyìí, àwọn làwọn support ẹ̀ ńgbà yẹn. Ó dé kò fáwọn evidence. Tó bá fún wọn evidence, kí bloggers ni wọ́n.
Bóyá ó ti rí inú wọn, ó ti rí ìrísí wọn.
Bloggers tiẹ̀ ni wọ́n. Gbogbo wa la mọ̀ game táwọn èèyàn ń gbájú lórí justice for Mohbad yìí. Glory lẹ́lòmíì ń jà fún, pé kọ́ lè sọ wípé èmi ni mo rí. Lẹ́lòmíì ń jà fún, kọ́ lè sọ wípé èmi ni mo rí, èmi ni mo mú evidence jáde, èmi ni mo jẹ́ kó rí justice. Lẹ́lòmíì ń jà fún. Ẹlòmíì ò jà fún justice yẹn tinútinú.
Àpò lẹlòmíì ń jà fún.
Àpò ẹlòmíì lẹlòmíì ń jà fún. So mọ́yìndé ni òun ò lè release ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó tún wá tó àwọn ẹ̀yin àwọn obìnrin ló bá dẹ̀wò pọ̀. Gbogbo ọdẹ lámọ̀rọ̀ àwọn obìnrin. Tó bá ṣe ìṣìjọ́kùnrin sọ́kùnrin, ó sì lè láwọn kankan tọkùnrin lè gbé sínú.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Àmọ́ kò kì í ṣàwọ̀ obìnrin, a lè gbọ́rọ̀ sínú lọ títí, bí sọmísọmí ló máa ṣe wá. Mọ́yìndé kípẹ́ nígbà tó dẹ̀ fẹ́ máa ní lára ń sìn, ṣé kò sọ nísìn pé kóun lọ mú fọlọ́pàá? Gbogbo ọdẹ la mọ ọ̀rọ̀ ọlọ́pàá pé tó bá rí èyí tó tiẹ̀ jẹ́ pé wọ́n tiẹ̀ dídì fojú ara wọn rí gan.
Ètò tẹ̀yẹ kan lọ síbẹ̀ gan-an.
Tí ìṣe pé wọ́n mú wá fún wọn tó dìdì fojú àwọn ọlọ́pàá ṣàlọ́bẹ̀, wọ́n ṣàlọ́lẹ̀ Mohbad.
Èyí táwọn àdúrà tiẹ̀ lọ police station tó yẹ kí wọ́n ti gba wẹ́nìkan tó débẹ̀ ńkọ́?
Wọ́n tó débẹ̀, wọ́n ṣàrí lójúkọ èyí tó rí lójúkọ lójú gan, wọn ò fún wa ní nǹkan kan lórí ẹ̀. Ṣé èyí tó máa mú lọ fún wọn yẹn, ṣé tó bá wá release ẹ̀, ṣé yẹn wá ló máa dùn mọ́ gbogbo wa nú?
Ohun tá à ń gbé yẹ̀wò fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ṣẹ̀ ń wọlé sórí ètò náà ni a gbọ́ pé Yomi Fábíyì ti ṣetán o láti release àwọn àṣírí tó ń bẹ lọ́wọ́ wọn fún àwọn agbófinró wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn dìde o, wọ́n kí wọ́n fi gbé ta wípé rárá o, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, látàrí pé àwọn ò nígbàgbọ́ nínú àwọn ọlọ́pàá wa láti rí pé Yomi máa fi àṣírí tó ń bẹ lọ́wọ́ ẹ̀ lé wọn lọ́wọ́. Ohun táwa ń gbéyẹ̀wò tí a jù síta fún ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nígbà tá a bá ṣojú kù sílẹ̀ ni pé kí ni kí Yomi Fábíyì kó ṣe látàrí pé àṣírí tó ń bẹ lọ́wọ́ wọn, wọ́n làwọn ṣetán o láti release ẹ̀ jáde, ṣùgbọ́n àwọn èèyàn sọ wípé kò gbọ́dọ̀ release ẹ̀ fáwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá wa lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí pé àwọn ò gbà wọ́n gbọ́ o wípé tí Yomi Fábíyì tó bá fi àwọn àṣírí jáde sáwọn ọlọ́pàá lọ́wọ́, ṣé kò dàbí pé à ń dami sínú apẹ̀rẹ̀ ni? Ó ní à ń gbéyẹ̀wò fún àǹfààní èyí tí ẹ̀ṣẹ̀ ń wọlé. Ẹ mọ bọ́rọ̀ yìí bọ̀.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, wọ́n wá ní máyì wá bínú tán sí, ó láwọn fẹ́ release gbogbo evidence ọwọ́ àwọn. Àwọn debate, ṣé ọlọ́pàá ni kó jẹ́wọ́ fún ni? Ṣé lọ́ọ̀yà ni kó jẹ́wọ́ fún ni? Ṣé legal team bàbá ni kó jẹ́wọ́ fún ni? Ẹjọ́, ta ni ò tí gbàbọ̀dé fún wa lórí justice for Mohbad? Ẹni tá a expect kó lè gbàbọ̀dé gan, ó gbàbọ̀dé.
Àti ẹ̀ mọ́ta àmì tá a fẹ́ fọkàn tán mọ́.
Ṣé bẹ́yàn ni ya Mohbad, ẹni tó dìdí bímọ ẹ̀, tó gbé ọmọ sínú fóṣù 9, bóyá ọdún kan náà sì fi gbé tiwọn, tó dẹ̀jẹ̀ lé lórí, tó wo.
Ìrora tí ò wo ìrora tó jẹ nínú oyún, tí ò wo ìrora tó jẹ nígbà tó bí ọmọ tán, tí ò wo ìrora ọjọ́ kúnlẹ̀ tó dọmọ ẹ̀ lójú ayé tó tún dá lẹ́yìn ẹ̀. Bí ètò àkọ́kọ́ tá a ṣe, program àkọ́kọ́ tá a sọ wípé ta ni kí bọ̀bọ̀ yìí lọ bá, ṣé legal team tó ti ń gbàbọ̀dè, ṣáwọn lọ́ọ̀yà tó ti ń gbàbọ̀dè, àbí ṣé ọlọ́pàá tó gbàbọ̀dè fún wa?
Àti àwọn ọmọ ọlọ́pàá.
Ọlọ́pàá tó jẹ́ pé tó bá rówó lọ́wọ́ ẹ̀gan, tó gbowó dání, tó gbé wọ station pé o kọ̀ wá fún protection, wọ́n ready láti pa ẹ̀ gan. Kọ́ gbowó ọwọ́ èèyàn.
Àti ẹ̀mọ́ àwa ọmọ lọ́ọ̀yà tó tọ́ àti tó tiẹ̀ yẹ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àwọn ọmọ yìí tó tọ́ tó yẹ ẹjọ́ ta la wá fẹ́ kọ́ jẹ́wọ́ fún? Gbogbo wa náà dẹ̀ la ń pariwo pé a fẹ́ rí evidence, a fẹ́ rí evidence. Kí ló dé tá a ṣe calm, ká ní sùúrù? Tún mí o, opinion tèmi nìyẹn o.
Nígbà tí Yomi Fabiyi wá ṣetán pé àṣírí tí ń bẹ lọ́wọ́ òun o, òun fẹ́ release ẹ̀, ta ni kó wá release ẹ̀ lé lọ́wọ́?
Nígbà tó ti tó bá súnyàn súnyàn tó téèyàn bá lé ajá tẹ́lẹ̀ títí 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 tí ò rí tó súnkò gírí tí ò rí ibi lọ́mọ́, ó máa yíjú padà síyàn.
Tó súnkò gírí. Yóò yíjú sólówó o.
Kò tiẹ̀ ní mọ̀ pé olówó òun.
Àwa di pé ajá wa búyàn jẹ.
Ẹ wo story kan tàlájì sọ fún wa pé olówó ti ajá ìmọ̀nulẹ̀ ó lọ. Ìgbà tó máa dé báyìí, tó máa ṣẹlẹ̀kùn bá ajá palẹ̀ mọ́ ẹ̀.
Ó palẹ̀ mẹ́ nígbà tí ibi tí ń pajá
Owó tán bá nígbà tájà kò rántí pé òun ló ti ń fóun lóúnjẹ látijọ́ yìí o. Kò rántí pé òun ló ti ń fóun lóúnjẹ látijọ́ yìí. Ó palẹ̀ mọ́ ẹ̀, òórùn wọn mú wọn. So òun lọ́rọ̀ Mr. Yomi Fabiyi, wọ́n ti yíjú padà. Àwọn tó ń pariwo evidence, àwọn fẹ́ rí evidence yìí, ó yá, ẹ kọ́ dẹ̀ kóra wọn jọ, kọ́ rí kọ́ fún wọn evidence. Tọ́mọ wa ti rí tọ́tọ́ ti spoil everything, káwọ́ tún wọ máa wo ibi ta tún lọ.
Nígbà tí wọ́n láwọn ti ṣetán láti release evidence, ṣé àwọn ọlọ́pàá ní kí wọ́n release ẹ̀ fún ni?
Èmi ò ní kọ́ release
Àbí lọ́ọ̀yà bàbá Mohbad ni? Àbí bo ní kán release ẹ̀ sí?
Òun náà ni mò ń sọ yìí. Ṣé mo pé àwọn kan ló ń jáde tó sọ wípé àwọn jọ bẹ̀rẹ̀ ni, àwọn jọ sọ ni pé káwọn ṣe kọ́ pé gbogbo àwọn yẹn jọ. Wọ́n dẹ̀ ní lọ́ọ̀yà
Àwọn tó jọ ní káwọn ṣe yìí, èmi ò rò bí Yomi Fabiyi gan trust ọ̀pọ̀lọpọ̀ wọn.
Ẹ máa gbọ́ yẹn, nígbà tó dẹ̀ ti di wàhálà, ó máa ṣe náà ni. Ó dẹ̀ àwọn fúnra wọn dẹ̀ ní lọ́ọ̀yà àwọn ti mọ̀, àwọn ti send gbogbo kinní yẹn sí lọ́ọ̀yà wọn. Kí lọ́ọ̀yà wọn wà lórí ìjókòó, kí legal team bàbá náà wà lórí ìjókòó, kó dẹ̀ drop gbogbo evidence tó fẹ́ drop, kó dẹ̀ mọ̀ wípé ó ti kúrò lọ́wọ́ wọn. Bó bá wá ṣe wù wọ́n, ọ̀bẹ ti wá wà lọ́wọ́ wọn, iṣu ti wà lọ́wọ́ wọn, bó bá wá ṣe wù wọ́n kó ṣe là á.
Kọ́ máa bẹ́.
Kó pe legal team bàbá, lọ́ọ̀yà títí wọn náà kó jókòó. Àwọn tí wọ́n ní wọ́n béèrè evidence yìí, wọ́n ta púpọ̀ àwọn fẹ́ rí evidence, káwọn náà wà lórí ìjókòó. Kó má jẹ́ pé ọ̀rọ̀ èèyàn kan ló ń jẹ́rọ́, kó má jọ̀rọ̀ èèyàn kan, lọ́ọ̀yà títí wọn fúnra wọn náà máa wà lórí ìjókòó.
Lápá ọ̀dọ̀ tiyín, kí Yomi Fabiyi pé lọ́ọ̀yà tiẹ̀ jókòó.
Lọ́ọ̀yà títí ẹ̀ jókòó.
Kán pé legal team bàbá Mohbad kán jókòó.
Kó jókòó, kó dẹ̀ pé àwọn tó láwọn jọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
Wípé gbogbo àbálọbábọ̀ mi ó rèé o.
Òun rèé o. Ọ̀bẹ tí wọ́n wà lọ́wọ́ yín báyìí, iṣu ti wà lọ́wọ́ yín, bó bá ṣe wá wù yín kẹ́ ṣe là á. Cut your coat according to your size.
Ìyẹn ni pé kán má pa àwọn ọlọ́pàá sí rárá rárá.
Kò sí nǹkan kan tọ́lọ́pàá fẹ́ bá wa ṣe sí. Tó bá ti pa àwọn yẹn, tó bá wá tọ́lọ́ bá wá fún wọn ṣe.
Ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n.
Ẹ ṣe mọ̀ wípé àwọn ọlọ́pàá máa ń fún wa ní ọ̀rọ̀ kan, tó máa ń sọ pé police is your friend. Police is your friend. Ẹ̀yin tirẹ́ni tó lọ sí station rí, tó máa kí ni wọ́n máa kọ sí station tẹ́ bá rí?
Ah, police are your friend.
Bail is free.
Bail is free ni.
Police is your friend, bail is free. Ta lẹ̀yin rí tọ́lọ́pàá Nàìjíríà mú rí tán filẹ̀ lọ́fẹ̀ẹ́ rí? Téèyàn bá tún fẹ́ lọ wòyàn bẹ́ẹ̀.
Ilẹ̀ yìí gan- Ilẹ̀ yìí gan, nílẹ̀ Ghana yìí gan, kò sí kò sí free, kò sí bail is free.
Bẹ́ẹ̀ni. Téèyàn bá tún fẹ́ lọ wòyàn bẹ́ẹ̀, wọ́n tún ní ti Nàìjíríà ni wọ́n tún ní wàhálà Dettol, wàá rọṣẹ́, wàá ra kinní kan, owó táwọn fúnra wọn máa ti gbà tán.
Ọlọ́mọdé kéèyàn ṣe Owó máa jábọ́ lára olúwẹ̀.
Lára olúwẹ̀, péyàn kọ̀ lọ yọjú pé òun néyàn mẹ́rin, òun kọ̀ lọ wò ó, owó tó máa jábọ́ ká tó wá sọ yìí pé wọ́n fẹ́ bail ẹ̀. Ọlọ́pàá tó ń sọ bail is free, bail is free, wọ́n ń gba 200,000 fún bail nù. Wọ́n ń gba 500,000, 600,000 fún bail nù. Owó ọlọ́pàá tó tiẹ̀ kéré jù ń sìn ní gbogbo abúlé Ẹ̀gbá mọ́ ẹ̀gàn yẹn mọ́ òkè odò, ọgbà àgùdà tó fi dágbàdo, gbogbo àwọn yẹn déjàyè dé mẹ́ran, àwọn bail àwọn yẹn ó sì wá kéré jù. Àwọn alágbàdo gan tó kéré, bail wọn kéré jù, àwárí rẹ̀ 80,000 ni.
Orúkọ Àmọ́ tí gbogbo wọn lẹ́tí mọ́ ni.
Ah, ṣe ní tàwọn alágbàdo yẹn, àwọn yẹn mo máa ń tajà fún wọn dáadáa. Àwọn yẹn owó wọn ó kéré jù, 80,000 ni. Tí wọn bá dẹ̀ tún tètè wá bail ẹni yẹn, tó bá tún máa fi dàárọ̀ Monday, wọ́n tẹ̀ tún ti wọ́n ti gbé lọ kọ́ọ̀tì ní nǹkan tí ò ń ṣe tiẹ̀, wọ́n á ti kà sí lẹ́sẹ̀.
A tún gbé pẹ́ẹ́lí sí
Ìyá àbíkí Ifọ̀ náà ti máa lọ pàdé èèyàn wọn.
Ìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà tá a bára wa o.
Lórílẹ̀‐èdè Nàìjíríà, kóòtù nífọ̀ náà ti máa ibi tó gbé Portable lọ́njọ́ sí, ibẹ̀ náà ti máa lọ bára wọn. So kò sí nǹkan tọ́lọ́pàá fẹ́ bá wa ṣe sí, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú ọlọ́pàá. Legal team bàbá àti bàbá àti lọ́ọ̀yà Yomi Fábíyì fúnra àtọ̀hún náà àtàwọn tó ní àwọn jọ bẹ̀rẹ̀, Àwọn tó mọ̀ pé ọ̀rọ̀ kàn, tó mọ̀ pé àwọn jọ ṣe ni, tó mọ̀ pé táwọn náà dẹ̀ mọ̀ lọ́kàn wọn wípé wọ́n support àwọn.
àti lọ́ọ̀yà Yomi Fábíyì tiẹ̀. àtàwọn tó jọ bẹ̀rẹ̀ àwọn team ẹ̀.
Wọ́n dẹ̀ fáwọn ní go ahead. Ṣe mọ̀ pé owó, gbogbo nǹkan náà kọ́ lówó ń gbà mí.
Gbogbo nǹkan kọ́ lówó.
Ó ṣeéṣe kó jẹ́ pé lómi náà wà tó jẹ́ pé òun ló fún wọn ní gbogbo àwọn link yẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So irú àwọn yẹn náà, wọ́n á gbọ́dọ̀ pè wọ́n síbẹ̀. Tó bá dẹ̀ ti gbé pé gbogbo wọn síbẹ̀, bó ṣe jẹ́ ní evidence tẹ́ ń béèrè òun ní o. Ẹni tó bá dé wàá hùn kó lọ leak ẹ̀ síta, ẹni tó bá dé wàá hùn kó ṣe bó bá ṣe fẹ́ ṣe. Wọ́n dẹ̀ jọ jókòó, wọ́n á jọ sọ. Ó ṣeé ṣe bẹ́ẹ̀ mi tún ṣe ń rò tó máa tún ṣe bẹ́ẹ̀ yẹn gan, ó tún ṣeé ṣe kó tún jẹ́ pé, ṣe mọ̀ pé wọ́n máa bí ẹ̀yin àgbà ṣe máa ń sọ, ẹ máa ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálé Ifẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So ibi tó bá ti jọ kóra wọn jọ yẹn gan, tó bá tún mọ evidence yẹn jáde, ó ṣeé ṣe kọ́gbọ́n mi tún jáde lẹ́yìn àtọ̀dọ̀ ẹnìkan tó tún jẹ́ wípé a máa tún fi rí, ó tún máa tètè fún one justice. So èmi ò sọ wípé kọ́ máa release bó ṣe láwọn fẹ́ release ẹ̀ yẹn, ó dáa, ṣùgbọ́n àwọn tó bá rí wípé ó kàn ní kọ́ pè síbẹ̀, dandan kọ́ ni ọlọ́pàá.
Ẹ ó tá à ń bá bọ̀ látẹ̀ẹ̀kan náà ni nípa a gbọ́ pé Yomi Fábíyì ó ṣetán láti release àwọn àṣírí tó wà lọ́wọ́ wọn o. Làwọn yẹn bá yarí pé kò gbọ́dọ̀ release àṣírí lé ọlọ́pàá kankan lọ́wọ́ o. Ní báyìí, fún gbogbo àǹfààní yìí tẹ̀ ń gbọ́ wa, a ti ṣí ojú òpó sílẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká sáré dé ẹ̀ka ìpolówó ọjà wa ní ìṣẹ́jú kan kó tó di pé a ó jọ máa dá sétò. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Therefore, enjoy a sound mind and body. OEA Herbs and Shrub Spices is your sure plug. OEA Herbs and Shrub Spices stands out when it comes to herbal products that knock out various health challenges like pile, blood purification, stomach ache, backache, manpower, sexual prowess, menstrual pains, fibroids, stroke, paralysis, high blood pressure, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, body itching, and the likes. Herbal products by OEA Herbs and Shrub Spices will put an end to your health challenges of any kind. OEA Today Soap is also another fantastic product that solves any spiritual problem. Seeing is believing. Pay a visit today to OEA Herbs and Shrub Spices at OEA Compound along Old Ondo Benin Express Road, opposite Bila Farm Junction, beside Ogun State College of Health Technology, Ilese Ijebu, Ogun State, Nigeria. Telephone 091 5957 9685. WhatsApp 081 8653 6480. OEA Herbs and Shrub Spices. Your sun health is our concern.
Ohun lẹ ti gbọ́ yẹn o láti iléeṣẹ́ OE, ohun lẹ ti gbọ́ yẹn láti iléeṣẹ́ OEA apps. Àti padà dé náà nìyẹn sí abala ètò àti current affairs. Ok, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bí. Hello, ẹ káalẹ́ látàpá bí o.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ají Mighty. Ají Mighty.
Yèyé Ọ̀kín ti wọlé sórí ètò. Ẹ káàbọ̀ mà sórí ètò.
Àwa nìyẹn o, mo kí yín o, ẹ kú àtàárọ̀, ẹ kú àtúntò.
Ẹ káàbọ̀ mà, gbogbo ilé ń kí yín mà.
Ṣé ti ṣẹ́ omi mu? Ẹ ti ṣẹ́ mi gbóná mu?
Àti ṣomi gbóná mu, ẹ ṣeun mà.
Ọ̀fun yóò ní gbẹ lágbára Olúwa.
Àmín, àmín Ọlọ́run, àmín mà.
Ẹ jọ̀ọ́, báwa lẹ bá wa ju Aláàjì sí?
Aláàjì kò wà ń bí, Aláàjì ń bẹ ń bí.
Olórí oko wọ̀.
Olórí oko ni.
Ok. Wọ́n ti lọ jẹ kéńké àtẹjà dídé.
Bẹ́ẹ̀ ni o, àtàtà tútù.
Ẹ ṣí àti ṣítọ́.
Àti ṣítọ́.
Ẹ ṣé o, God bless you.
Yes ma, ẹ káàbọ̀ ma.
Àdùkẹ́, mo kí wọn náà.
Yes, ma.
God bless you.
Amen.
Mo kí gbogbo àwọn tó wà ní behind the camera àtàwọn tó tún máa pè.
Yes, ma, gbogbo lè ń kí ma.
Mo kí everybody.
Yes ma.
Àdẹ̀kù palẹ̀mọ́ ọdún, ọdún ayọ̀ la máa ṣe lágbára Olúwa.
Àmín o. Àmín Ọlọ́run, àmín, àmín.
Àwa tá a bẹ̀rẹ̀ ọdún yìí náà la máa parí ẹ̀, àdẹ̀tún máa jọ kí happy new year together lágbára Olúwa.
Àmín, àmín, àmín,
Àwọn onífi kọ̀ọ̀kan ní wa ṣe àwa tí o, especially àwọn tó wà ní Nàìjíríà, Ọlọ́run á bá mi bùkún fún wọn.
Àmín, Àmín o.
Wọn ò ní tọrọ jẹ o.
Àmín, àmín, àmín.
Ọlọ́run ò ní fi ìjẹ wọn sí ọwọ́ ọ̀tá wọn lágbára Olúwa.
Àmín, àmín,
Jésù.
Ọkàn mi wà lọ́dọ̀ gbogbo àwọn tó wà ní Nàìjíríà pátá. Ọlọ́run ọlọ́jọ́ èní á bùkún fún wọn lágbára Olúwa.
Àmín, Àmín mi bá mi.
Ẹ ṣé gan, God bless you.
Ẹ ṣeun ma.
Nǹkan tẹ mú wá fún wa, Ayé Mighty.
Yes ma.
Ìgbà tí Fábíyì sọ pé òun fẹ́ lọ kó àwọn evidence fún ọlọ́pàá, ẹjọ́ tí Ọlọ́run ṣebí lákọ̀ọ́kọ́ nǹkan tó ń sọ nìyẹn, wọ́n ní gbogbo evidence páwọn ti kó fáwọn ọlọ́pàá, tẹ́ bá rántí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní evidence páwọn ti kó fáwọn ọlọ́pàá, pé táyà àwọn ọlọ́pàá ò bá wà lò ó tó kàn ṣe what is needful. Nínú voice message wọn tèmi gbọ́, ṣé mo ṣe voice message mo tẹ̀ gbọ́ ní àbí lọ́dọ̀ láti smell or something, ṣe mọ̀ Ipe tó bá wà lò ẹ̀hìn, àwọn máa mú nǹkan táwọn máa ṣe nígbà yẹn. Ẹ̀jọ̀, so evidence wo náà tún sọ pé àwọn fẹ́ lọ kó fáwọn ọlọ́pàá? Èmi ò understand o.
Àwọn ò sọ pé àwọn fẹ́ kó fáwọn ọlọ́pàá, wọ́n làwọn ti ṣetán láti release evidence, àwọn fẹ́ release àwọn àṣírí yẹn jáde.
Ah, ah, ṣé àwọn àṣírí tó ń fẹ́ release jáde, ṣé kìí ṣe eléyìí tó ti kó fáwọn ọlọ́pàá ni?
Ẹ nígbà táwọn kó fáwọn ọlọ́pàá tí àwọn ọlọ́pàá ò rí nǹkan kan, àgbọ̀ nǹkan kan, àwọn ṣetán láti release ẹ̀ jáde fúnra wọn nìyẹn.
Ok, tó bá fẹ́ ṣe yẹn, ṣé mo nígbà tí kinní kọ̀kọ̀ ṣẹlẹ̀ ẹ̀ fún ọmọ yìí, tẹ bá rántí, tẹ bá lọ Google ẹ̀ padà, tẹ bá lọ béèrè lọ́wọ́ Google, a ṣe program yẹn lórí program yìí. Topic yẹn sọ tó bá ní àṣírí wà lọ ọ̀dọ̀ bàbá ìmọ̀lẹ̀, because òun ló lọ́mọ náà, justice ẹ̀ta dẹ̀ ń wá ọmọ wọn là ń wá fún jẹ́kẹ́ni kékeré tí kòkó gbọ́ dípò ọmọ wa dènà yín. Bàbá ìmọ́lẹ̀ àti San Situ, wọn á jọ jókòó, wọn á dẹ̀ fojú ara wọn wò ó kòrókòró báyìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, because mo kó ti pẹ́ látijọ́ ìta ti sọ pé àwọn legal kínní wọn, wọ́n ti gbà bọ̀dẹ̀ fún wa, but a kàn tún fi ìgbàgbọ́, à ń fi ìgbàgbọ́ bá wọn lò ní pé
La fi ń bá wọn lò ní. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Pé bàbá ìmọ́lẹ̀ sọ pé àwọn sì wọ́n sì níṣẹ́ tó ń fẹ́ ṣe, pé wọ́n sì ní wọn lò, àwa náà dẹ̀ gbà because a lè mọ̀rọ̀ jọ ọlọ́rọ̀ lọ. Ìgbà tó dẹ̀ ti sọ, èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí nípa Òdùmọ̀ṣù gan, mo bọ́ sórí platform yìí, mo sọ, mo ní mo gbọ́ ní ibì kan tó ń sọ yìí pé lọ́ọ̀yà tó ṣiṣẹ́ fún àwọn Yorùbá Nation. Mo dẹ̀ sọ, mo ní Yorùbá Nation tó dẹ̀ kú sí ọ̀nà bí èéfín débẹ̀, wọ́n gbé wa dé agbami òkun tó yẹ kí ó pín sí méjì, wọ́n jù wá sí àárín ni. Mo sọ lórí platform yìí, mo ní sọ ṣó òun ló máa bá wa gba justice fún ìmọ́lẹ̀, torí rumour tá à ń gbọ́n gbà yẹn nìyẹn ipe Yorùbá Nation lọ́ọ̀yà ni. Èmi dẹ̀ sọ pé èmi wà nínú Yorùbá Nation, èmi àtọkọ mi taratara tẹ̀mítẹ̀mí la fi ṣe ipe so lọ́ọ̀yà tí ò gbé wa débi tá à ń lọ, ṣé òun ló máa bá wa ja ìjà justice yìí? Bọ̀ ìgbà tó ń dẹ̀ wọ́n òkè àtúnṣe pọ̀ tiẹ̀ náà, àdẹ́fà àdúrà ràn lọ́wọ́, ṣe understand? So tó bá jẹ́ pé wọ́n fẹ́ Yomi Fabiyi, ó ní proof lọ́wọ́, ó dẹ̀ ní evidence, ó dẹ̀ dá lójú, ṣe understand?
Bẹ́ẹ̀ni.
The best thing ni kó má jù fún àwọn ọlọ́pàá. Ok, àwọn ilé ìtọ́jú gbé fáwọn ọlọ́pàá, ìjọ tó ń ṣiṣẹ́ lórí ẹ̀, wọn ò ṣiṣẹ́ lórí. Tó bá yẹ pé lóòótọ́ wọn ti gbé fáwọn ọlọ́pàá, ó yẹ kó get in touch pẹ̀lú lọ́ọ̀yà bàbá ìmọ́lẹ̀. Wọ́n ní à nǹkan báyìí báyìí láti rí ẹ yọ̀ mí yìí, wọ́n á ti sọ, bàbá ìmọ́lẹ̀ àti bá síta pé lóòótọ́ ni o, wọ́n ti fún wa ní evidence o, ó ti wà lọ́wọ́ lọ́ọ̀yà wa. Kò jù bẹ́ẹ̀ lọ. Àá dẹ̀ máa fàdúrà ran Yomi Fabiyi lọ́wọ́, àá dẹ̀ máa pray fún justice fún ìmọ́lẹ̀. Bọ̀ eléyìí kò ṣe é. Ńsìn wá jáde ńsìn, ó sọ ipò fẹ́ lọ dà síta. Ìta wo ló fẹ́ dà sí? Ìta wo ló fẹ́ dà sí? So the best advice èmi
À ń gbọ́ yín mà.
Ní justice dání, àwọn ń tẹ̀lé wọn ni tàbá tó bá dẹ̀ ti ṣe ẹ̀ ń gbọ́ mi.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
So anybody tó bá sọ pé òun gbéjà lódodo àti ní òtítọ́, àdúrà làwọn, because nǹkan tá a fẹ́ náà nìyẹn. Wọ́n ní kájọ rìn kárìn ká pọ̀ ní yẹ ló yẹ ni.
Yẹ ló yẹ ni,
The more tí èèyàn bá ṣe ń pọ̀ sí nínú justice yìí, ẹ̀hẹ́n, òun la máa fi conquer. But tí àwọn èèyàn bá dẹ̀ wá ń pọ̀ sí, tó bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ máa fún wa ní problem ni Ọlọ́run. But advice níbi Tàdé ẹ̀ lọ Sani, tó bá jẹ́ pé ó possible káwọn mẹ́tẹ̀ẹ̀ta kan wò ó, wọ́n lè ṣe náà, because ìgbà míì tá a bá fẹ́ ṣe kíní kan kọ̀ tẹ́ máa ń sọ mi mọ́ bó ṣe ń pè mọ́ kíní kan conference, ṣe bá máa ń jọ, a máa ń kọ̀ níta ara papọ̀, èèyàn bíi mẹ́rin márùn.
Bẹ́ẹ̀ni, conference call.
Bí ní ẹ̀mẹ́ Canada wà ní Amẹ́ríkà kiri, à ń kọ̀ níta ara tọ̀ wọ́n á jọ fojú rí báyìí, àwọn náà ní copy lọ́wọ́ Àwọn náà ní copy lọ́wọ́. Wọn lẹ́dẹ̀ ti rí. So gbé ẹ̀mẹ̀ Fábíyì o, gbogbo nǹkan tó ní lọ́wọ́ àwọn ti rí o. So àdé máa fàdúrà wọn lọ́wọ́. Kò jù bẹ́ẹ̀. Ṣé ọ̀rọ̀ yìí ò le? Ilé ayé yìí ò le. Àwa là ń fà á, tá ń fà á, tá ń fà á. Kò sí nǹkan tó lé nínú ẹ̀. Ó lọ ṣe investigation, ó ní lọ́wọ́. Why can't you give it to the SAN? Tó bá yẹ kó trust Òdùmọ̀ṣù, that is fine. SAN wa ńkọ́? SAN Wàhábù ńkọ́? Tó bá yẹ kó trust SAN Wàhábù, bàbá oní nǹkan ńkọ́? Wọ́n dẹ̀ fi tó bàbá oní nǹkan létí. Bàbá oní nǹkan gan kò rí. Wọ́n dẹ̀ ti sọ from the time. Ṣé rí ọ̀rọ̀ yìí àkàn ń fà á fà á fà á, èyí tó yẹ ká ṣe tó ibi tó yẹ ká lọ gan á lọ síbẹ̀. Wọ́n kàn ń fà á mọ́ wa lọ́wọ́, fà á mọ́ wa lọ́wọ́ ẹ́. So that's the best solution o. Honestly, they need to do all this thing, ká close chapter yẹn. So à lè go, à lè gun àkàṣọ mi, àkàṣọ kan lákàn wà látijọ́ yìí ẹ́. Tó bá ní information lọ́wọ́, why are you keeping the information? Kí yóò dẹ̀ máa procrastinate is very very dangerous. Kò dá kéèyàn máa procrastinate, because wọ́n ní téèyàn bá pẹ́ lórí mi, èsìkéṣi ló máa báyàn lórí ẹ̀. Wọ́n ti ń fà á, ó ti ń fà á gùn jù. Tóun náà bá ṣe, ọkàn á balẹ̀, á lè concentrate lórí nǹkan tó ń ṣe, then á mú nǹkan míì ṣe, á dẹ̀ mú nǹkan míì ṣe, á rí pé òkè chapter eléyìí ti close. Ṣe mọ̀, èmi ìlà tún máa bẹ̀rẹ̀ sí ní ṣe. So èmi bẹ́ẹ̀ ni o, àdúrà làwọn máa fi ràn án lọ́wọ́. Kò sí nǹkan míì tá a máa ṣe. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ó ní good information lọ́wọ́ tó dẹ̀ dá lójú, that's the only channel tó lè lọ. Kó má lọ gbé fáwọn ọlọ́pàá, because eléyìí tá gbé fáwọn ọlọ́pàá ààrí tó bá dẹ̀ dá sí títì information yẹn, because information in court gangan náà ti máa lò á dẹ̀ ti bẹ̀rẹ̀ court anyway, tó wà tó ṣe máa dá síta. Tó nǹkan tẹ́kọ̀ọ́ mi tẹ́mi kọ́ máa sọ nìyẹn. Jẹ́ kí n fi àyè lẹ́ẹ̀fẹ́ lómi. Ẹ ṣé o.
Ẹ ṣé mà, ẹ káàbọ̀ mà, àmín mà, yèyé ọ̀kìn.
God bless you. Kò ní rẹ gbogbo wa o. Lágbára Ọlọ́run. Justice for Ìmọ́lẹ̀, justice for all the youth in Nigeria.
Ẹ ṣé.
Ọ̀run ayọ̀ lásùn. Ó dàárọ̀.
Àmín Ọlọ́run. Yes, ma'am.
Bye, darling.
Ọkọ̀ ṣoṣo lóṣù pálọ̀rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio sí làgbà ìjà. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtì rẹ̀.
Ake great grandma wọn láti UK, wọ́n kí wa. Wọ́n ní pé great grandma ń kí yín o, káàbọ̀ sí abala apá kejì.
Ẹ káàbọ̀.
Ṣèkó tí wàá ní ní kí àwọn sá.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, ẹ kálẹ́ sà.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Yeah, hold on. Just to say good, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Yes ma.
Arórè ń bẹ̀ o.
Àmín.
Ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́ everybody, ẹ kálẹ́ mà, ẹ kálẹ́ Alhaji, everybody.
Yes ma, ẹ kálẹ́ ma.
Ẹ kú iṣẹ́ o, God will make a way, God will fight for. Ọlọ́run fight for baba o, there should be justice. Èmi kàn fẹ́ sọ pé, èmi kàn fẹ́ dá sí ni, èmi náà fẹ́ sọ pé but brother Yomi is very intelligent, but you should know pé kò yẹ káwọn wo fọlọ́pàá, ó yẹ káwọn náà mọ̀ náà, ó yẹ kó ti wise ju gbogbo yẹn. Wọ́n mọ̀ pé the best thing is to go through channel of baba. Ó yẹ káwọn náà mọ̀, ó yẹ kó gbàdá síta. Ọlọ́run máa káṣí àwọn tí ní ká máa pray fún wọn, a máa pray fún wọn, Ọlọ́run máa kún wọn lọ́wọ́ o, àwọn successful.
Àmín.
Nípa ti ọ̀sán yẹn ni mo tẹ̀ fẹ́ wọlé bọ̀ kúdùnbí nípa ti ọmọ tí wọ́n ẹ rí pé nǹkan tí, but I don't even know what ṣé àwọn ìjọba ṣọ́ọ̀tì tẹ̀ máa ń, I don't know.
Èwo ni ẹ mà?
People are giving to them.
Èwo ni ẹ mà?
Ìjọba tí kò mọ.
Ṣé ti ìta kọ́kọ́ ṣe ti lè smart?
Gbàmọ̀ bàtẹ́ bring it out yesterday tó wá gan ṣé wọn.
Network.
Rí gbà tí ò gbà.
Gbọ́ QH Radio. Olórí tẹlẹ́mù lóyún.
Ẹ má bínú, àǹtí Fadékẹ́mi, network yẹn ni ó ṣe báyẹn. Ẹ má bínú láti apá bí yìí.
Tí bá tún lè ráyè padà kẹ́ ẹ pè wọlé. Nẹ́tíwọ̀kì yẹn ni ó ṣe bákan bákan. A sì wà lórí ètò lórí ohun tí à ń bá bọ̀ lórí ohun tí Yomi Fábíyì tó fi léta o. Òun náà ni a ṣe ń gbé yẹ̀wò látàrí pé a gbọ́ pé Yomi Fábíyì ní àwọn àṣírí tí wọ́n fẹ́ release jáde, òun ni à ń gbé yẹ̀wò láti ẹ̀kan. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káalẹ́ gbogbo lé o.
Ayé kò tọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa ni o, mo kí gbogbo lé o, mo kí gbogbo family lápapọ̀ o.
Ẹ káàbọ̀ sà.
Mo kí yín
Yes sir.
Gbogbo ló ń kí yín sà.
ayé bọ̀bọ̀, mo kí Aláàjì,
Yes sir.
Gbogbo ló ń kí yín sà.
mo kí àǹtí wa Àdùfẹ́, mo dẹ̀ kí DJ Babji.
Èmi yes sir. Yes sir.
Ẹ káàbọ̀ sà.
Yeah. Mo ní ọ́fà fún DJ Babji o, kọ́ wá bá wa ṣe delegate ní election Kano. Tó fẹ́ ṣe ni o.
Ẹ fẹ́ pọkọ ni?
So
Ẹ fẹ́ pa mí lọ́kọ ni?
ẹ mọ̀ pé Nigeria is a good country, so àdàlẹ̀ ọ gbọ́dọ̀ sọ lẹ́nu kọ́ máa bọ̀ wá ṣe delegate
Ah,
Ghana
okay.
fún PDP.
Ghana tutù díẹ̀ o.
Àbí o. Peaceful country.
Ṣùgbọ́n láwọn lẹ́nu ń bẹ̀ ni.
Ah,
Peaceful country.
Àbí kọ́ wá gbalé sí Island àbí Lekki for now.
ah.
Àyànda.
So ẹ wo ètò tẹ́ gbé wá lórí ọ̀rọ̀ Yomi Fabiyi àti baba Mohbad.
Yomi Fábíyì, bẹ́ẹ̀ sà.
Ṣe rí nígbà tí Yomi Fabiyi kọ́kọ́ sọ pé òun fún àwọn ọlọ́pàá ní àwọn evidences kankan
Bẹ́ẹ̀ni.
ìgbà sí tó mọ bó ṣe ń lọ pé ló ṣe lè
Nẹ́tíwọ̀kì yẹn.
A nílò voice note yẹn báyìí.
Hello.
À ń gbọ́ yín báyìí, à ń gbọ́ yín báyìí, à ń gbọ́ yín sà.
Ṣẹlẹ̀ máa pa fún ṣẹlẹ̀ àwọn ọlọ́pàá tó wà ní gbogbo area yẹn, they are working in circle tó ọwọ́ kí wọ́n má tẹ̀ sí. So àwọn ọlọ́pàá kan tí mo mọ̀ tó yẹ pé àjọ wà ní àdúgbò mẹ́tọ́ bá ń gbọ́ stop ọmọ yẹn, ó máa ń ta wọn lára ni pé ó yẹ kí gbogbo kíni ti rí pé kò ti rí gbè bọ̀ kí la fẹ́ ṣe, gbogbo wọn ti gbọ́hùn yẹn kò lè sòdodo. So tó bá tọ́ ká tó wá ní ká tó wá wò nígbà kó má tiẹ̀ wúlò sọ pé òun lọ true legal team mọ́ tèmi pé bàbá yìí one on one ẹ ló ṣe wà pẹ̀lú mi.
Bẹ́ẹ̀ni. A wà pẹ̀lú yín sà.
Bẹ́ẹ̀ ni sà.
Pé bàbá yìí one on one, transfer anything transferable sórí fóònù bàbá yìí pé ikú tó
Àbí?
Tó ń pojúgbà ẹni òwe nípa fún ni.
ọmọ yín o, ẹ jù sí bàbá Mohbad. So bàbá náà ó dẹ̀ ní platform tó ti máa ń sọ̀rọ̀ every Sunday.
Èmi Rashidi Àgbàlagbà gbọ́. Rédíò agbára wa lọ bá wa àgbẹ̀ ìjọba lé gbogbo wọn lórí rédíò ń gbé wa lọ fà.
Bóyá ká ṣe báyìí fún àǹfààní ẹ̀yin tó bá dà pé ẹ̀ ń pè kò wọlé, bóyá kí ẹ fi voice message kan fi ránṣẹ́ kó tó di pé a máa kúrò lórí ètò, torí ó dà pé nẹ́tíwọ̀kì yẹn ó tún ti ń ṣe bí ó ṣe ń ṣe ní ọwọ́ àná. Nẹ́tíwọ̀kì yẹn dẹ̀ dá lọ́wọ́ àárọ̀, ṣùgbọ́n dà pé bí pé ṣe ń wọlé yẹn, nẹ́tíwọ̀kì yẹn ó ń ṣe bákan bákan. Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa pátápátá o, bóyá látàrí tí wọ́n bá ń pè wọlé tí ò wọlé, bóyá kí bá a fi voice message kí bá a fi ránṣẹ́. Ohun tí ayé kò tó ń sọ lọ́wọ́ kó tó di pé ìpè yẹn já náà ni pé wọ́n ní pé tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo Yomi Fábíyì ní àwọn àṣírí tó fẹ́ release jáde, Ipe kó lọ fi tó bàbá Mohbad létí. Bẹ́ẹ̀ náà ṣe sọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ tí wọ́n sọ ó pa ẹ̀wọ̀n tẹ̀yìn náà pé ká pé legal team bàbá Mohbad àti bàbá Mohbad àti lọ́ọ̀yà tiẹ̀ náà, ohun tí mo kójọ rèé o, ohun tí mo ní lọ́wọ́ rèé, kọ́ dìlẹ̀ bẹ́ẹ̀ fún wọn. Ìyẹn ohun tí ayé kò tọ́ sọ.
Ayé kò tó sọ.
Kí lẹ rí inú ọ̀rọ̀ tí ayé kò tọ́ sọ? Lóòótọ́ ẹ ti sọ, ẹ ti mú bẹ̀ lẹ́ẹ̀kan pé kí Yomi Fabiyi kó pe lọ́ọ̀yà tiẹ̀, kó pe legal team bàbá Mohbad àti bàbá Mohbad, kó pè wọ́n jókòó, àwọn tí mo rí kó jọ rèé, àwọn àṣírí tí mo ní lọ́wọ́ nì, kó fi tó wọn létí ju pé àwọn ọlọ́pàá tí àfọkàntán lọ.
Ṣe rí lórí ọ̀rọ̀ tí ayé kò tọ́ sọ yẹn, ayé kò tọ́ rí sọ bẹ́ẹ̀ náà ni mọ́mí wa náà Yèyé Ọ̀kìn.
Bẹ́ẹ̀ ni, èyí ọ̀kìn. Àwọn bẹ́ẹ̀ ni pé ojú kan la kàn jókòó sí látijọ́ yìí.
Báwọn náà ṣe sọ nìyẹn. Látijọ́ yìí tí evidence yẹn bá wà lọ́wọ́ wọn lóòótọ́, èmi ò rí nǹkan tó stop. Ẹ mọ̀ pé wọ́n náà wọ́n ti fún àwọn ọlọ́pàá.
Ká má dá wàá rí bàríwo.
Táwọn ọlọ́pàá ò dẹ̀ ríṣẹ́ ṣe lé lórí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìṣètì tó lè fún bàbá Mohbad pé à, thank God, àwọn fúnra wọn ní gbogbo kinní kò sí lọ́wọ́ àwọn nìkan, ó wà ń bòmí náà.
Ẹ jọ̀ọ́, fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ń pè wọlé tí kò lè wọlé, ẹ rí pé a ti gbé bí ìpè méjì tó ti ń ṣe kànmọ̀kànmọ̀kànmọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá fi voice message ránṣẹ́ kó tó di pé a máa parí lórí afẹ́fẹ́, kó tó di pé a máa kúrò lórí ètò. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Tó bá bó ṣe ní lọ́ọ̀yà àwọn ti ní lọ́wọ́, àwọn ti send ẹ̀ sọ́dọ̀ lọ́ọ̀yà àwọn náà, wọ́n lè tún send ẹ̀ sí ẹlòmíì, bóyá bíi second phone wọn or phone tó mọ̀ pé àwọn ò kí ń mú jáde, wọ́n lè tún transfer sórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ ṣẹ̀ wá fún bàbá Mohbad. Bó ṣe báwọn mọ́mí wa ṣe sọ àti daddy wa, wọ́n lè máa pe bàbá Mohbad, ẹ wo nǹkan tó pọ̀ mọ́ yín rè, òótọ́ dẹ̀ ni. Wọ́n ní ẹlẹ́rù báyìí ló máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀ ká tó bá gbé. Tí èèyàn bá ní ẹgbẹ́rù mi tó wá dúró tàtàgì, kò ṣètò àti gbẹ́rù ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹni tó bá ní ẹgbẹ́rù mi, òun náà máa bẹ̀rẹ̀, ó máa gbé nǹkan ẹ̀. Tó máa fún bàbá Mohbad ní gbogbo àwọn kinní, bí wọn bá tiẹ̀ pé legal team síbẹ̀, wọ́n lè ṣe lórí fóònù gan. Bàbá Mohbad, nǹkan tó pọmọ yín rèé o. Bàbá Mohbad náà máa mọ next step to take. And gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ayé kò tọ́ sọ, bàbá Mohbad ní platform tó ti ń sọ̀rọ̀ every Sunday. Truly, wọ́n máa ń sọ̀rọ̀ lórí TikTok wọn every Sunday. So it's the thing tí bàbá Mohbad gan tó lè máa release ẹ̀ síbẹ̀, because bàbá Mohbad jẹ́ kó yé wa ńgbà yẹn, ńgbà tọ́rọ̀ tiẹ̀ ṣì ń gbóná gan, pé tó bá jẹ́ pé àwọn ní nǹkan kan ni opportunity rẹ̀ fáwọn, àwọn ò ṣàlè jù online kọ́ má padà wá pé àwọn pé ìbò ló ti rí kinní.
Ibi ẹ̀ mo ti fẹ́ gbà wọlé nígbà tí irú àṣírí bàbá wà lọ́wọ́ Yomi Fabiyi, tó bá jẹ́ pé lóòótọ́ ni bí Yèyé Ọ̀kìn ṣe sọ, kò nídìí pé wọ́n ti ẹ̀ ń sọ jáde gan pé mo láṣìírí lọ́wọ́ tí mo fẹ́ release o. Ẹ lọ release ẹ̀ fún bàbá Mohbad àti lọ́ọ̀yà àwọn àti bàbá Mohbad, káwọn tiẹ̀ káwọn náà gbé jáde lórí social media pé àṣírí rèé o, káwọn ìjọba káwọn fi òfin gbé bàbá Mohbad pé fídíò tó release níbẹ̀ lẹ́jọ́ ti bẹ̀rẹ̀.
Ibo ló ti rí? Bẹ́ẹ̀ ni. So tó má ṣe bẹ́ẹ̀ yẹn tó ti fún bàbá Mohbad, bàbá Mohbad máa mọ bó ṣe máa release nǹkan ẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, torí ẹni tá à nà lára ń ta.
Ẹni tá à ní lára ń ta.
Kò lè jẹ́ bàbá Mohbad ló ní evidence yẹn lọ́wọ́ látijọ́ yìí, kó lóun gbé sínú tó mọ nǹkan tó pọ̀ mu ẹ̀. Àwa lòun gbé sínú, òun á máa wòran. Torí kí la ṣe ń sáré kiri látijọ́ yìí? Ṣebí torí justice ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé evidence yẹn wọ́n ti wà lọ́wọ́ bàbá Mohbad látijọ́ yìí àti nírọ́jùtù àti ẹ̀tún ti fẹ́ẹ̀ débi tá à ń lọ, tábà tiẹ̀ ti débẹ̀ àti fẹ́ẹ̀ débẹ̀, torí ibi tá a ṣì wà yẹn mọ̀ yá pé àti ẹ̀ ṣì wà ní kọ́tà gan ni. Kò sí ẹ̀wò gbàtà tí ń fà á ká tún tábà tún ní ká tábà tún máa wò lọ́wọ́ bọ̀ ń sìn.
Ìgbé ṣe eré láti máa fà lọ́dún tó ń bọ̀ báyìí.
Ọdún ìbá ti parí, tá tún ti wọnú ọdún tó ń bọ̀. Tá tún ti wọnú ọdún tó ń bọ̀, Mohbad ti lọ pọ́dún kan àbọ̀ nìyẹn, ó ń lọ pọ́dún kan àbọ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni ká bá tiẹ̀ sọ fún mi pé a bá kí ni dé December ìnirọ́ ni.
Èmi náà o, Mohbad tún lọ pọ́dún 2 báyìí ń sìn, ṣẹ́nu ẹ̀ látún máa wà àṣàtúnlẹ̀ sí lẹ́nu ẹ̀ kó send ẹ̀ nǹkan tó bá wà lọ́wọ́ wọn kó fún bàbá Mohbad. Bàbá Mohbad máa mọ bó ṣe máa ṣe nǹkan ẹ̀ tó máa fi di pé evidence máa jáde. Gbogbo yìí tá à ń fa ìkò tó pọ́n kò tó fà ìtì ọ̀gẹ̀dẹ̀ ni. Tí evidence bá wà lọ́wọ́ Mr. Yomi Fabiyi, kó send ẹ̀ fún bàbá Mohbad.
Kí bàbá Mohbad káwọn ní máa ṣe follow up lọ torí àwọn náà bíi tí bàtà ti ń tà wọ́n lẹ́sẹ̀.
Kí bàbá Mohbad mọ kó máa ṣe follow up. Nísìnyí báyìí, kárí wọn náà àwọn evidence kọ̀ọ̀kan lọ́wọ́ tó ti sọ jáde, ó dẹ̀ ní kíjọba pòun lẹ́jọ́. Ńgbà tó dẹ̀ pé lẹ́jọ́, kò ṣáà ní fúnra ẹ̀ lọ pé rẹ̀ lẹ́jọ́.
Bí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ dẹ̀ sọ, kó má dàbí pé àwọn èèyàn á rí i pé bóyá wọ́n ń ṣe gbogbo eléyìí láti pawó sápò ni.
Láti pa owó sápò, àbí báwọn kó má lọ jẹ́ pé àwọn èèyàn gan tiẹ̀ máa wò pé àbí kò tiẹ̀ ní nǹkan kan, kò ní evidence kankan, ó kàn fi ń gbà wá ni.
Àbí?
Òun náà ti wá jẹ lára owó lára ọ justice for Mohbad.
Mohbad.
So tó bá ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táyé kò tọ́ sọ àti Yèyé Ọ̀kìn, kó lọ fún bàbá Kí bàbá mọ bó ṣe fẹ́ ṣe nǹkan wọn. Àwọn ló lọmọ tó ṣaláìsí.
Bẹ́ẹ̀ni.
Àwọn là ń jà fún. Mohbad ti kú báyìí, ó ti wà nípò tọ́. Àwa yìí la wà ń pọ̀ kà, because bí èèyàn pa ni o, bó parẹ́ ni o, bí ó fún jẹ ni o, bọ́lá nǹkan ọmọ lórí ni, Mohbad ti mọ̀ tipẹ́tipẹ́.
Tó máa sọ pé a ṣì máa wà lórí ọ̀rọ̀ yìí.
Gbàrà tó ti kú Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ Mohbad.
Gbàrà tí Mohbad ti kú ló ti mọ nǹkan tó pa òun, ṣùgbọ́n kọ́lọ̀ ń ṣàánú wa.
Ẹ káàbọ̀ sí apá kejì ètò, Chief Mrs Adébọ́lá Arinsin Ọbáfẹ́mi.
Èyí mò fi kí
Yèyé mòfin gbogbo QH yanyan láti UK.
Ẹ káàbọ̀.
Àwọn náà ti wọlé sórí ètò. Ẹ bí nẹ́tíwọ̀kì yẹn ṣe ń ṣe padà nígbà tó rí a ti ń gba ìpè tẹ́lẹ̀ la fi sọ wípé fún àǹfààní tó bá jẹ́ pé ẹ fẹ́ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, wípé ẹ lè fi voice message ránṣẹ́ fún ẹni tó bá jẹ́ pé ẹ ń pè wọlé kò wọlé, so ẹ lè bá wa fi voice note ránṣẹ́ tó yẹ pé ẹ bá fẹ́ bá wa dá sí ètò tí àjọ ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ kó tó di pé a ó máa kásẹ̀ ètò ńlẹ̀, torí àwọn nẹ́tíwọ̀kì yẹn wípé ó ń ṣe Ó ń ṣe ségesège díẹ̀díẹ̀ látàrí kọ́ọ̀tà yẹn ààrẹ tí ó ń wọlé.
Ó ti ẹ̀ ń ṣe ségesège. Ó ń lọ wá, ń lọ wá.
Ìbéèrè tèmi ó béèrè kó tó di pé àwọn kásẹ̀ ètò ńlẹ̀, mo mọ̀ kí bá a ṣe ń ṣètò yìí, bẹ́ẹ̀ ni bàbá Mohbad ń gbọ́ wa torí wọ́n ẹ̀ fètò wa ṣeré. Ǹjẹ́ kí la lè rò pé ó yẹ kí bàbá Mohbad ṣe látàrí pé wọ́n ti ẹ̀ jókòó, wọ́n gbọ́ pé Yomi Fabiyi sọ pé òun láwọn àṣírí kan tó ń fẹ́ rìlíìsì jáde nípa ọ̀rọ̀ ikú Mohbad?
Ẹ ṣeun. Ṣe rí nípa ọ̀rọ̀ Yomi Fábíyì àti bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni.
Gbàrà tí Mr Yomi Fábíyì ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ni bàbá Mohbad náà ti jáde, wọ́n dẹ̀ jáde sọ̀rọ̀ ńgbà yẹn wípé àwọn kí Mr Yomi Fábíyì o, wọ́n kú iṣẹ́ o, torí pé iṣẹ́ ribiribi Ni wọ́n ṣe.
ni wọ́n ń ṣe.
Bàbá Mohbad jẹ́ kó yé wa wípé kámẹ́rà tí Mr Yomi Fábíyì ń sọ pé àwọn rí, lóòótọ́ ni kámẹ́rà wà ń bẹ̀.
Lóòótọ́ ni kámẹ́rà wà Bẹ́ẹ̀.
Kámẹ́rà wà ń bẹ̀. Àwọn èyí tó sọ jáde, bàbá Mohbad fi òǹtẹ̀lù pé ó rí bẹ́ẹ̀. Hospital tó ń sọ pé kò jìnnà sílé, bàbá Mohbad fóńtẹ̀lù pé ó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn evidence tó kù tán ni wọ́n ó sì wà lọ́wọ́ àwọn bàbá Mohbad náà ò tí ì rí, because ńgbà yẹn, tẹ bá rántí pé ńgbà tí Mr Yomi Fábíyì kọ́kọ́ sọ ọ̀rọ̀ yẹn, tí bàbá Mohbad máa ń pè wọlé ńgbà yẹn náà sọ pé àwọn máa mọ báwọn ṣe máa bá wọn sọ. Gbogbo ìgbà yẹn náà làlájì sọ pé ẹni tó bá ní nọ́mbà Mr Yomi Fábíyì kọ́ ní kó pè wá.
Bẹ́ẹ̀ni.
Kọ́ ní kó pè wá. So bàbá Mohbad ti wò wípé àwọn máa ń bá wọn sọ, wọn á fún wọn. Ṣùgbọ́n nígbà tí bàbá Mohbad náà tún rí wípé wọ́n lépa ẹ̀mí ẹni ẹlẹ́ni, tó dẹ̀ fi di pé wọ́n sá lọ ńgbà yẹn, ni bàbá Mohbad tún ṣe kàm pé ẹni yìí ó ṣàǹdù wípé kóun rí justice ọmọ òun ni, ṣó àwa máa du wípé òun fẹ́ rí justice, kóun wá sọ ẹ̀mí ẹni ẹlẹ́ni nù.
A ti wá ṣe.
Bàbá Mohbad òun ní bàbá Mohbad fi káàmù gbà yẹn pé tọ́ bá máa fi lọ, tọ́ máa fi dé. Èmi tẹ̀ sí rò pé gbogbo lílọ tọ́ lọ tọ́ máa dé yẹn, èmi rò pé wọ́n á ti jọ sọ̀rọ̀ pẹ̀lú bàbá Mohbad ni gbogbo àti dọ́wọ́ bàbá Mohbad. Mo mọ̀ pé bàbá Mohbad náà sì máa gbin gbogbo ìyànjú agbára wọn láti rí wípé evidence ti dọ́wọ́ wọn, torí inú bàbá ń bàbá ò dùn. Tọ́mọ ẹ̀ bá tí wọlé, bàbá yẹn ò tí lè lálàáfíà. Ẹ gbàgbé wípé wọ́n raṣọ fún, wọ́n ṣe gbá fún, wọ́n ṣàwo fún.
Wọn ṣáà ní rí òhò.
Wọn ò ṣáà ní nínú ìwòwò.
Báyìí bá ti sọ pé bàbá Mohbad ń wọṣọ, Ṣé wọn ní jẹun ní?
Ó ń jẹun, ṣé kó má jẹun ní? Ṣé kẹ́mi pa
Ṣé máa rí òun ni tí wọn bá jẹun, bóòlù ara ṣe fẹ́ dúró, bóòlù okùnrin ṣe fẹ́ gbé tìta jáde?
Bẹ́ẹ̀ni, Bàbá yẹn bó ṣe wà yẹn, kọ́lọ́ máa fi ná ọmọjọ́ wa.
Àmì Ọlọ́run.
Ó kéré ó tóbi ni, kọ́lọ́ máa fi ná ọmọ kan wá.
Àmì, àmì, àmì Ọlọ́run.
Kó má jẹ́ àmọ̀ nǹkan tó ń pè nínú ọmọ.
Àmì o, àti gbogbo àwọn tó ń gbọ́ wa pátápátá. Àmì.
Ká má nábì kú èwe, ká má lábì kú àgbà, kọ́lọ́ máa fi kàn wá, tí gbogbo ẹbí wa, tí gbogbo fans wa pátápátá látòkè délẹ̀. Bàbá yẹn ló mọ náà tó ń jó wọn lábẹ́ aṣọ bó ṣe wà yẹn. Ó máa láwọn nǹkan míì tí bàbá yẹn máa fẹ́ ṣe ń gbà míì, kódà kó ṣe pé nípa tówó.
Bàbá yẹn ló mọ iná tó ń jó òun.
Bẹ́ẹ̀ ni, ó lè má jẹ́ nípa tówó gan, ó lè jẹ́ pé bóyá bàbá yẹn fẹ́ ó nídìí nǹkan kan lórí fóònù ẹ̀, máa wọn àgbàlagbà àwọn bàbá wa yìí. Ó lè jẹ́ nǹkan kan ni bàbá yẹn fẹ́ wò lórí fóònù, bóyá ọmọ ẹ̀ ló máa ń pè pé ibo tiẹ̀ ló máa fi ń wo kínní ẹ. Mo ṣáà àwọn bàbá kan wà tó jẹ́ pé tó bá fẹ́ wo main balance, ọmọ wọn náà máa ń pè.
Á nípa tọmọ yẹn ń kó.
Ọmọ wọn náà máa pè pé jọ, kí lẹ máa fi ń wo Airtel o, kí lẹ fi ń wo kinní kan o, tó máa wà bẹ́ẹ̀. Ó lè ní àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tí bàbá yẹn máa fẹ́ pọmọ yẹn fún. Bàbá yẹn gan sì gbàgbé ńgbà míì, kó má yà wá lẹ́nu. Bàbá yẹn sì gbàgbé pọmọ yẹn ti kú ńgbà míì. Á fẹ́ bọ́mọ yẹn sọ̀rọ̀, á ti gbé fóònù, á ti tẹ nọ́mbà ẹ̀ tán ńgbà míì kí bàbá yẹn tó mọ̀ pé Ọmọ yóò sì mọ̀.
ọmọ yóò sì láyé mọ́.
Ṣẹ́nu ẹ̀ máa wá dùn?
Ìyẹn gan lásán, ẹkún kan nìyẹn.
Ẹkún kan ni, inú bàbá yẹn ò lè dùn láyé. So bàbá yẹn náà ti gbìyànjú agbára wọn wípé káwọn lè rí àwọn evidence yẹn gbà, ṣùgbọ́n ńgbà tó bá fún wọn, wọn ò ṣàtún nípara wọn náà.
Ní moment yẹn.
Nísìnyí báyìí, wọ́n sọ wípé àwọn fẹ́ release, àwọn fẹ́ release ẹ̀, ariwo fẹ́ release evidence ọwọ́ yín là ń gbọ́.
Ẹ wá ṣe ń béèrè ṣé kinní kan ni kẹ́ release ẹ̀ fún, ṣé kinní kan, bàbá ọmọ náà lẹ máa release ẹ̀ fún.
Bàbá ọmọ ni wọ́n lè release ẹ̀ fún.
Bẹ́ẹ̀ni. Wọ́n ní wọn ò fọ́ orí lẹ́yìn olórí, wọn kì í fọ́ orí lẹ́yìn olórí. Bàbá ọmọ náà lẹ máa release ẹ̀ fún.
Mr. Ibro Malaika láti Dubai, ẹ rí i pé and connection yẹn ò wá la fi sọ wípé bóyá kí a send voice message látàrí pé ohun tí a fẹ́ dá sí lórí ètò, ẹ bá wa ṣe ní voice message kó tó di pé a máa kásẹ̀ ètò ńlẹ̀. Tẹ́ bá ti ń ṣe ní voice message, a máa play ẹ̀ bí kò ń wọlé bọ̀, bí kò ṣe ń wọlé.
Àrígbé.
Àrígbé la ṣe ń rí i pé ká dọ́gbọ́n pé ká ṣe ní voice message, so kó tó di pé a máa kásẹ̀ ètò ńlẹ̀. Tá bá ti ṣe voice message, ó máa rọrùn fún wa. Mr. Ibro Malaika láti Dubai, kọ́ yín ń wọlé, tá a bá ti ń gbé ẹ kò connect, kọ́ yẹn ò connect látàrí network yẹn kò dáa. Ẹ̀ ok, ó yá, ẹ já gbé báyìí, ó yá.
Ṣé ń gbọ́?
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò, à ń gbọ́ yín báyìí.
Ayé bọ̀bọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ibro Balógun ló ń sọ̀rọ̀.
Láti Dubai.
Ọjọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kú ọjọ́ mẹ́ta sà.
Yeah. Bẹ́ẹ̀, àǹtí Àdùfẹ́, mo kí gbogbo ilé o.
Gbogbo ilé ń kí yín, ó dà pé network yẹn ti padà.
Mi ò sí around, mi ò sí around ni, but ibi tí mo wà, mo busy gan. Mo máa ń gbọ́ program yìí.
Ẹ ṣeun.
Mo kàn lè má lè ra ayé kan dúró àwọn àgbà.
Àmì Ọlọ́run.
Ṣẹ́rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú láti orí program tẹ́ ṣe lánàá concerning Naira Marley and Zinoleesky and co.
Àtẹlẹ smart, ok.
Àti Lismart.
Ok bàbá.
Ṣẹ́rí yẹ àwọn èèyàn mọ irú èèyàn tí Naira Marley jẹ́. Wọn ò mọ irú èèyàn tí Naira Marley jẹ́. Èmi ń gbé London dáadáa, ní KL, Peckham, ní Old Kent Road, ní Elephant and Castle. Àwọn agbègbè yẹn, fifth Naira Marley ni. Àwọn tó dẹ̀ ń lò ó, tó ṣe nǹkan tó ṣe tó ń gbé dáwọ̀n, àwọn nǹkan tó ń ṣe tó ń gbé dáwọ̀n nínú UK nígbà yẹn, àwọn tó ń lò ó, àwọn náà tún mú wálé sí Nàìjíríà láti wá fún ní ọba ṣètò ambassador, kí lorúkọ ẹ̀ tí àwọn NDLEA fún yìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà tún bá ṣètò ẹ̀. Ṣe rí Nàìjíríà, tí ọ̀rọ̀ Nàìjíríà bá fẹ́ rójú sẹ́ tó ń darí wọn Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ní Lagos State ní àti ti federal ni, kò yẹ kí wọ́n sí mbẹ̀. Irú wọn kọ́ ló yẹ kí wọ́n máa darí Nàìjíríà. Èmi ń fún yín ní fact ni.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí, mo ti ń sọ tẹ́lẹ̀ pé òmùgọ̀ èèyàn, mo sọ ní ẹnu mi gbà á, òmùgọ̀ èèyàn ló máa sọ pé Sam Larry àti Naira Marley holy innocent ni wọ́n ń pa ikú tó pa Mohbad. Àfẹn tí ò bá rí, tí ò bá mọ nǹkan kan ló kù. Mo sọ fún yín pé tó bá máa rí justice, ó máa claim life, ó máa claim life, ó máa gba ẹ̀mí àwọn kan tọ́lá àwọn tó sojú wọn tó lè sọ, wọn ò ní lè sọ. Ọmọ tó ké jáde ń sìn pé kí wọ́n gba òun. Very Dark Man sọ̀rọ̀, ó sọ̀rọ̀ nípa ọmọ yẹn lánàá àbí láàárọ̀, ìmú tiẹ̀ wo ni mi ò mọ̀. Sọ̀rọ̀ nípa ọmọ yẹn, ó ní kọ́ ọmọ yẹn send gbogbo àwọn evidences tó bá ní, kó send ẹ̀ sóhun. Àwọn èèyàn, ẹ má jẹ́ ká kàn máa gbọ́ orin, ká kàn máa jó sílù mọ́. Ṣé rí inú àwọn orin tí Naira Marley máa ń kọ fúnra ẹ̀, inú àwọn orin tí Naira Marley máa ń kọ fúnra ẹ̀, á ti mọ̀ pé ká èèyàn ni. Ẹ lọ gbọ́ compare to orin tí Mohbad máa ń kọ. Ẹ wo, mo forúkọ bọ ẹnìkan láti rí ní London, Naira Marley gangan fúnra ẹ̀, ó wà nú àwọn tó ń fún àwọn Bímbọ́lá, mi ìfẹ́ dárúkọ, tó máa lọ fún àwọn ladies ẹ ní oògùn olóró, egbògi olóró. Psychiatric hospital, wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ fún yín, psychiatric hospital lọmọ ẹ land sí. Mummy ẹ̀, wọ́n ní láti gbé wá Nàìjíríà, wọ́n ní láti gbé wá Nàìjíríà láti wá tọ́jú, lo tìbílẹ̀ fún láti tọ́jú ẹ̀.
Ó ti báyà àwọn ọmọ ọlọ́mọ jẹ́.
Tó jẹ́ kí wọ́n US wọ́n taari ẹ̀ sí ń sìn báyìí, gọ́gọ́gán sì wà lára ọmọ yẹn dọ́là, ara lady yẹn dọ́là. Now ọmọ yẹn ó ti máa wà bíi 32 sìn, kò lè marry.
Torí tó bá tún rí boyfriend kan, á bàjá ní. Torí tó ń wọ́rí ẹ̀ tó ti bàtà yí ẹ̀ jẹ́ ní London, kò ń ṣe kékeré. Mi kò fẹ́ máa dárúkọ ni. Àwọn tí ayé mọ̀ dáadáa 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 táyé mọ̀ ló wà lẹ́yìn Naira Marley yẹn.
Àwọn tẹ́ ẹ mọ̀ ayé.
Àwọn náà wọ́n bá ṣe okùnfà, ló bá ṣe okùnfà bó ṣe débi bó ṣe dé lọ àwọn NDLEA, táwọn NDLEA fún l'ambassador kó lè máa bá wọn distribute gbogbo ọjà wọn, gbogbo ẹ̀tẹ̀ tí wọ́n rí inú gbẹ̀ngbẹ̀ tí wọ́n rí inú kòrò yẹn, kó lè máa bá wọn pa máa bá wọn pín káàkiri. Tí ẹ ọ̀pọ̀ ọmọdé rẹ̀ jẹ́ lẹ́nu ẹni mo sì kò mọ ọkàn pa ọ̀bọ yẹn, wọn mọ ọkàn. Tèmi mọ̀, Rugged máa mọ nǹkan tó ń fojú òun rí ní Peckham, ní Kent. Ṣèbí Rugged man wá kí ó wá ní UK lọ́dún yẹn. Ṣèbó ó kàn sọ̀rọ̀ ya, ó sọ̀rọ̀ sí Naira Marley ní ọ̀sáré lọ ọ̀run wọ́n rún mọ́ bẹ́ẹ̀ ní lọ́nù London yẹn. Wọ́n sọ pé ìyẹn sá, mo sá mọ̀ pé tí ìjọba tó wà ń bẹ̀ yìí wà tó ń darí Nàìjíríà lọ́wọ́, ti Lagos State àti federal, tó ń bá kúrò ń bẹ̀, justice for Mohbad sọ̀sán náà máa mú jáde. Sọ báwọn tó wà ń bẹ̀ yẹn, tó bá ti jọ jẹ, tó bá ti jọ mu, wọn ò fẹ́ dalẹ̀ ara wọn nítorí wọn bá ṣe dáadáa ní lójú tiwọn, tọ́lọ́dẹ̀ jù wọ́n lọ. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ṣe rí ọ̀rọ̀ uncle Yomi Fabiyi?
Yomi Fabiyi, bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ wa ni. Evidence tó ní òní lọ́wọ́, èmi sọ fún yín pé 70% ó ní.
Ah, ó yẹ ká gbọ́ àárín yẹn dáadáa. Ah, ó yẹ ká gbọ́, ó yẹ ká gbọ́.
Orí ẹ tó ń gbé Nàìjíríà ló ẹ gbọ́ nǹkan tí mo sọ.
Ẹni 70%.
Ṣé ń gbọ́ mi wá?
À ń gbọ́ yín báyìí.
Ó rí nǹkan, ó mọ nǹkan tó ń sọ. Àwọn èèyàn kàn ń lọ fi ọ̀rọ̀ owó pé ọ̀rọ̀ owó pé ó gba, ó fẹ́ gbowó kan ni, ó fẹ́ sáré gbá wọn ni, ó fẹ́ ṣe kinní kan ni. Èmi mọ̀ ọ̀rẹ́ fún tí n bá rí nǹkan òtítọ́ tó fẹ́ ṣe nǹkan kan, ṣùgbọ́n òun náà ti wá bá débi pé a tó kú wa irú wọn bá bógun lọ ni o, ó sáré yẹra ni o, bóyá láti lọ fi túnra mú ni àbí nǹkan kan, ṣùgbọ́n ó rí nǹkan. Mo sọ fún yín pé ó rí nǹkan. Ṣé rí nǹkan tó ń bẹ lẹ́yìn ikú Mohbad yìí? Àwọn tó pa á, tó ṣe ọ̀bọ̀n yẹn lọ́sẹ̀, mo ti máa ń sọ, mo lẹ́ eléyìí tẹ̀ ń wò bí answer yẹn, táwọn èèyàn ń wò bí answer yẹn, ara calculation ló wà o, kò ń ṣe final answer. Táwọn èèyàn sọ pé abọ́yọ̀, ara calculation ló wà, kò ń ṣe final answer. Ó mọ final answer torí pé wọ́n lo òun gangan, wọ́n lò ó gan òun gangan, wọ́n fi get yóò ń bọ̀ yẹn ni. Ó ti yẹn. Ṣé bí Nàìjíríà ṣe ń operate, kí bàbá Yomi Fabiyi rí nǹkan, ó ní láti sáfẹ́mi ẹ̀ ni tó ní wọ́n threaten òun yẹn, wọ́n threaten ẹ̀ ni, kò sí rọ́ńbẹ̀.
Àgbọ̀yé sà.
Bọ́dẹ̀ ṣe threaten ọjọ́ wà ń lé nìyẹn pẹ̀lú lórí gbogbo àwọn dàwọ́sà kankan yẹn, wọ́n ń threaten gbogbo wọn nìyẹn o. But àwọn èèyàn ò ní mọ̀. London bíbá yìí mo wà, London bíbá yìí ni mo wà tí mo lọ, tí Ṣọlá gbé mi lọ sí kí lorúkọ ẹ̀, ní ṣọ́ọ̀bù ẹ̀ ní Paddington. A lọ sí restaurant kan, ibẹ̀ lọ́yọ̀ olórin ayé kan, ọmọ Èbúté Mẹ́ta tó ti wá. Ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ ní ọjọ́ yẹn, ẹni tó dẹ̀ gbénú Èkó dáadáa, tó mọ iná náà, gbogbo àwọn artist lọ náà, ó ju àwọn Ọlámídé lọ, ó ju àwọn Wizkid lọ, bọ̀ wọ́n lè ní owó jù lọ. Ó sọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn sẹ́ẹ̀, ó ní tí Wùmí ò bá sọ̀rọ̀, kò sọ̀rọ̀. Mo máa insist lórí ọ̀rọ̀ yẹn ni, tó yẹ mo fi ń sọ fún yín pé tí wọ́n bá máa rí justice, ó máa claim life ìwọ.
Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn.
Tó mọ̀ ẹ ti wá tó dẹ̀ ti gáìdì àwọn.
Mr. Ibro, ẹ bá wa ṣe pápápá torí network yẹn.
Kàkọ́ yẹn.
Hello.
Kọ̀ǹbọ̀kì ìròyìn tó jẹ tí ń gbèsè. QH Radio lẹ́wọ́ ti gbọ́ kárí ayé. QH Radio lẹ́wọ́ ti gbọ́ kárí ayé. Kápolówó ọjà káàdé ó gbà ọ̀kẹ́ lọ́ba ẹ̀yẹ.
Àti ní pé kí ẹ máa bá máa fi kíní ránṣẹ́, voice message.
Voice message.
Ẹ kalẹ̀ ayé, mò ń kọ́ lọ lẹ́ẹ̀kan ní network yẹn cut off.
Ẹ ti rí báyìí pé ayé kò bá ti fi voice message ránṣẹ́.
Ṣe rí nǹkan tí mò ń tẹ́ láti sọ ni pé tí Yomi Fabiyi bá mọ̀ pé lóòótọ́ òun ní
Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ṣe ń gbọ́ wa lọ́wọ́, torí network yẹn ò connect, tẹ̀dẹ̀ fẹ́ bá wa dá sétò, ẹ jọ ẹ bá wa ṣe ní voice note. Ayékòótọ́ náà pé wọlé lẹ́ẹ̀kan, ṣùgbọ́n látàrí pé bó ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, network yẹn ò connect mọ́, òun ni wọ́n ṣe ṣe ní voice note. Òun la ṣe ń play voice note wọn nísìn. Ẹ ṣe.
Christmas trouser and
Ẹ kalẹ̀ ayé, mò ń kọ́ lọ lẹ́ẹ̀kan ní network yẹn cut off. Ṣe rí nǹkan tí mò ń tẹ́ láti sọ ni pé tí Yomi Fabiyi bá mọ̀ pé lóòótọ́ òun ní evidence tó concrete lórí CCTV camera yẹn, kó má wulẹ̀ send ẹ̀ sí anybody, because I trust anybody mọ́. Ní tó ti fi lè mú lọ́ọ̀yà Òdùmọ̀ṣù tí conspiracy ti wà láàárín òun àti Kàrímọ́. Kàrímọ́ sọ fún Baba Mohbad clear and direct, gẹ́gẹ́ bí Baba Mohbad sọ pé kí Kàrímọ́ anything tó bá ní kó lọ download ẹ̀ fún legal team or Mr. Muyiwa. Kàrímọ́ láti máa sọ fún Baba Mohbad pé òun ò ní any contact tàbí business ṣe pẹ̀lú legal team, pé òun ò dẹ̀ ní good rapport pẹ̀lú Mr. Muyiwa, pé gbogbo nǹkan táwọn tóun bá fẹ́ sọ kó jẹ́ láàárín òun àti Baba Mohbad. Kàrímọ́ dẹ̀ download everything pé nípa CCTV camera òun àti Yomi Fabiyi ti ń gbé gbèsè all sorts. Now, kí wá ló mú Òdùmọ̀ṣù tó fi mọ̀ pé Baba Mohbad cut ó block Kàrímọ́? How did he know, àbí how did she know? So torí ẹ̀ ni pé nobody is trusted. So if Yomi Fabiyi have anything to lè help justice for Mohbad, Baba Mohbad wà alive, ó ní Android phone, ó ní anything láti gba information, so kó download everything sí ọ̀dọ̀ Baba Mohbad. Baba Mohbad ní platform, so kó máa wá ju kiri ẹ̀ sórí platform tó bá ti ń ṣe. Tí everybody bá rí i pé evidence yẹn ó concrete lóòótọ́, àwọn judge, àwọn SAN tí a expect, wọ́n á dìde fún follow up láti tún gba oríyìn lórí iṣẹ́ yẹn. Ìyẹn tí wọ́n bá rí source tí kò mọ̀ ti jáde, torí àìrí source, àìrẹ́ni sọ̀rọ̀ òní gbogbo ìgbìyànjú tá à ń ṣe lájọjọ́ yìí ni ò ti ya, ni ò ti fi ọ́ sí rí. And nǹkan tá à ń sọ yìí, àti ìbẹ̀rẹ̀ case rárá. It's going to a year and 3 months. Mo ń sọ fún yín pé àti ìbẹ̀rẹ̀ case rárá, so kó má lọ yà wá lẹ́nu pé tí a bá rí any evidence, case yìí ti dànù. Òótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ mo sọ fún yẹn, ó ti dànù. So kò jẹ́ bó ṣe jẹ́ o. Ẹ ṣe máa bí tó bọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun ṣeun.
Tó ń jọba.
Ayékòótọ́ òun láti gbọ́ láti ẹnu Ayékòótọ́. Wọ́n ti fi voice note wọ́n fi ránṣẹ́ olóòdì pé ó lọ gèrè gèrè báyẹn.
Bẹ́ẹ̀ni.
Ah, voice message yìí.
Yeah, wait on, sir.
Tó ń jọba.
Everyone is. Mo kọ nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan because I think it's under the tunnel. There is no Wi-Fi. Tí mo sọ ni pé brother Yomi, but he's a very intelligent. You should know already. Ó yẹ káwọn náà mọ̀ wípé there is no way you can be going to police láti máa fún wọn ní evidence. Evidence bá ní, you know you should go to àwọn team bàbá, the right channel. Ó yẹ káwọn náà mọ̀ pé right channel ló yẹ àwọn máa gbà lọ́dọ̀ àwọn team bàbá. And is a ọ̀sán mo ti fẹ́, that is a very very disgrace and shame, very disgusting wípé bí ìlú wa, ìlú tí ò tó Naija gan, gbogbo wọn pátá wọn ní security, and if there is no security, they should put a good, I'm talking about a good police, àwọn stand firm, àwọn tó máa mọ̀ pé àwọn báyìí ló ń wọlé o, àwọn báyìí ló ń jáde. Ó yẹ ká ti àwọn tí ò tó ìlú tí ò tó Naija gan, gbogbo wọn ló ti wà advance. Ó yẹ kí Nàìjíríà ti wà advance yẹn. I don't know what is wrong with our leader. What is the purpose of the leader? Ẹ̀dẹ̀ níṣẹ́ kọ́ máa pa gbogbo àwọn ọmọ, kọ́ máa mú ọwọ́ núgbó, máa lù wọ́n, máa já wọn sí wòwò. Irú láì burúkú wo nìyẹn? That's disgusting. Ah, that is what I was even everybody tó máa ń gbọ́, ó máa rùn létí wọn pé so bí ìlú yẹn ṣe tó yẹn, kò sí security. Can you imagine? Kó má lè sí stand firm security. Tó bá sí CCTV, then they will put some security people there, àwọn tó lè máa ṣọ́, tó máa ṣọ́ bẹ̀ pé àwọn mélòó ló ń wọgbó, àwọn mélòó ló ń jáde, àwọn mélòó kí náà lọ ṣe ń bẹ̀, kí ni Because lórí táwọn people yẹn bá ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, tó bá tún yá, wọ́n á tún máa ṣe, wọ́n á tún máa níṣe bí kò sẹ́ni tó lè mú wa. So anybody la lè mú lọ síbẹ̀ láti máa lọ pa, láti máa lọ kán lẹ́sẹ̀. Ah, God, this is getting crazy. Ọlọ́run á fún bàbá ṣe o. Ọlọ́run á jẹ́ kí justice bọ́ sí o, because this is too much. I don't know. Kankan fọmọ ní justice ló dẹ̀ dogun, ó dogun báyìí. Báwo lọ́n ṣe máa pa odidi ọmọ tó ọmọ ọlọ́mọ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀, ọmọ tó ga tó yẹn mọ́, ọmọ tó ń tọ́jú ẹbí, tó ń tọ́jú everybody, eh? Ah, oh, dìdìdì wọ́n pọ̀ ọmọ nínú ilé and a old country hàn lè rí nǹkan kan ṣe sí pé báwo ló ṣe kú sínú ilé, kí ló pa sínú ilé, àwọn òwú ló wà ń bẹ̀, ẹ lè kó wọn, ẹ lè ṣe kankan látọdún yìí. Ọlọ́run á fún bàbá ṣe. Just want to say, Ọlọ́run fún bàbá ṣe. Àdèmà gbàdúrà bí grandma ṣe sọ.
Àmín.
Bó náà ṣe o, gbogbo àwọn nǹkan tó bá ní kán lọ sí good channel, which is channel àwọn bàbá wọn ní kán lọ. So Olúwa ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe o.
Ẹ ṣeun.
Ní bàbá ní bàbá ti gba justice.
Àti mọ̀ràn dédé lórí òwe rédíò. Àwọn ìgbé ọ̀rọ̀ kan ìjọba ìròyìn tó kojú owó kápolówó kájé owó gbá. Ń gbé wa lórí tẹ́lẹ̀ tó ń gbọ́ èmi Rashidi Àgbàlagbà ń gbọ́. Agbára wa.
Àti àdùbẹ̀ látàgbà bí ẹ jẹ́ ká máa gba pábí lọlé, ká máa gba pábí lọlé pàápàá torí pé àwòrán jọ́ mùsùlùkùn.
Ẹ wo, adúpẹ́ dúpẹ́ o, adúpẹ́ tẹ́ ẹ máa wà pẹ̀lú wa ní gbogbo gbà.
Àdúpẹ́ o.
Adúpẹ́ tá a máa ń pè yín tẹ́ ẹ máa ń jẹ́ wa, a sì dúpẹ́ ìfẹ́ tẹ́ ẹ ní sí wa ní gbogbo ìgbà. Adúpẹ́ dúpẹ́ o. Lágbára Ọlọ́run ọba mi òkè, ìgbànújẹ́ ó kéré tóbi kò ní wọlé tọ̀ ẹnìkọ̀ọ̀kan wa ò, bẹ́ẹ̀ ni wọn ò ní bọ́ bàtọ̀ ọ̀fọ̀ sẹ́nu nu ẹnikẹ́ni nínú gbogbo wa níwọ̀nba yìí tó kù kí ọdún yìí kó parí. Ayọ̀, ìdùnnú, ìgbéga òun la fi parí ọdún yìí láṣẹ ọba mi òkè. Kó tó dìgbà táwọn máa pàdé lóòrọ̀ la, ó kọ́ mi ò yí padà, Àdùfẹ́ alóyin lóhùn yín náà ní QH Radio International Shanta, yèyé pèdèpèdè káàfàtà ló ń kí yín pé ó dàbọ̀.
Látàpá bí ká máa kí wa pé ẹ ṣé wa, kí ẹ̀yin bàbá wa, akí ẹ̀yin màmá wa, akí ẹ̀yin ẹ̀gbọ́n wa pátápátá, akí ẹ̀yin grandfather, akí ẹ̀yin grandmother wa, akí gbogbo etí tó ń gbọ́ wa dẹ̀, kí gbogbo ojú tó ń wò wá, gbogbo bí tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé là ń kí yín pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ tẹni sí iléeṣẹ́ kí ojú dé, kú ìfẹ́ tẹni sí gbogbo ẹ pátápátá. Ọlọ́ba kò nípa náà fi àárín wọn. Apá bíi láwọn máa gbà lọlé, àwọn máa dágbére pé ó dàárọ̀ látàpá bí àwọn máa dágbére pé àwọn ní tójú orin dé ojú kúbi sọ òní dìbò jẹ́ òní lálàkàlà àlàkàlà òní gbé wàdé ní ojú ìran wa. Ó jáde kò wọlé kò ní jẹ́ tiwa nírógun gbàmígbàmí ọ̀gànjọ́ láṣẹ Èdùmàrè. Lágbára Ọlọ́run, ọ̀la látòjọ pàdé. Lórúkọ aláṣẹ tó darí iléeṣẹ́ Alhaji Quadri Hamzat láńkì gbogbo wa o. Bímbọ́ Ọlágbájú lórúkọ tèmi látàpá bíi ká máa kí wa pé ire o, ire kàbìtì, ó dàbọ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí.
Tàbí aya tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.